O.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Inú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò ló yọ nílà káyé o.
Ẹ bá wa lọ tẹ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò ló yọ nílà káyé o.
Ẹ bá wa lọ tẹ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tó a kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa ìpè ẹ tún kú léwu ní gbogbo apá ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀. Ṣe rí lára àwọn nǹkan tá a máa ń sọ fún yín, irú ẹ̀ ló ṣẹlẹ̀ lénìí. A kí gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa pé ẹ kú ìfẹ́ wa o. Àyè gbẹ̀ngbẹ̀ ó tó kí a kí àwọn olólùfẹ́ torí pé etí ó jẹ́ apẹ́ ni pé ìkan lára ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá dáadáa tẹ́ bí àwa ọmọ dáadáa, ìkànnù yín náà bá wa lálejò, mọ́mì wa kan lára ẹ̀yin ìyá wa, ẹgbẹ́ ẹ̀yin ìyá ta ní ẹ̀pọ̀. Orílẹ̀-èdè Amẹ́ríkà làwọn náà wà, ṣùgbọ́n wọ́n wá sórílẹ̀-èdè Ghana. Wọ́n dẹ̀ sọ pé bọ́n ṣe wà Ghana yẹn, kò sí tó fẹ́ dá wọn dúró, àwọn gbọ́dọ̀ yọjú sí wa níléeṣẹ́ QH Radio. Mọ̀mọ́ kàn sí wa o, àwọn lájọ ń tàkùrọ̀sọ tí a fi pẹ́ díẹ̀ kó tó di pàdé, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ti padà dé sí orí ètò náà nìyẹn. A dúpẹ́ o, lágbára Ọlọ́run, ilé àtọ̀nà tí mọ́mí wa fi sílẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Àmín, àmín o.
Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn aráalé, lẹ́yìn ìgbà náà ká wá ṣàlàyé fún
A kí gbogbo ilé pátápátá o, a kí ẹ̀yin màmá wa, a kí ẹ̀yin bàbá wa o, a kí gbogbo ojú tó ń gbọ́ pátápátá, gbogbo ojú tó ń wò wá lágbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa o. Iṣẹ́ tá à ń ṣe kò ní díṣẹ́ mọ́ wa lọ́wọ́. A tún ti dé sórí ètò yín, ètò àtàpá kejì tòní, Current Affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀.
Tó gẹ́gẹ́ bá a ṣe sọ fún wọn wípé Facebook page wa, ká má gbàgbé. Ẹ bá wa lọ sórí Facebook, official Facebook page wa tó jẹ́ ti iléeṣẹ́ QH Radio, ẹ lọ bá wa follow ẹ̀. Kò sí nǹkan míì tó fà á kọjá pé àwọn àsìkò kan lè wà tó jẹ́ pé ẹ lè mọ̀ rí wa gbọ́ lórí rédíò, a lè pàdé ara wa lórí Facebook. Ṣẹ́rí tẹ́ bá ti lórí Facebook, ẹ mọ́ tẹ̀lé àwọn tí wọ́n ṣe Facebook lórúkọ wa. Àwọn fake fake orúkọ wà tó jẹ́ pé orúkọ wa náà fi ṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe máa dá tiwa gángan mọ̀ òun ni pé QH Radio náà ni, ṣùgbọ́n QH Radio yẹn ààfin kankan sí lẹ́yìn. QH Radio nìkan.
Capital letter gbàm.
Capital letter la dẹ̀ fi kọ́. Kò wá tán síbẹ̀, ẹ wàá rí logo QH yẹn, green and red ni, green àti red òun ni logo yẹn. Ẹ dẹ̀ rí fọ́tò tèmi gangan lẹ́yìn background yẹn náà.
QH Radio nìkan ni o, àkọ kankan sí lẹ́yìn o. QH Radio, logo wa green and red, ẹ̀ẹ́dẹ̀rì fọ́tò mi gangan ẹ̀rí lẹ́yìn ẹ̀. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun ṣeun.
Tó ẹ àǹtí Àdùfẹ́, mo rí i pé agbára ti wà lọ́wọ́ yín báyìí. Ẹ ah, ayé bàbá tiẹ̀ jẹ́ ilé àwọn dìde. Torí mo rí lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ ẹ.
Ẹ̀kan yẹn mo ní ẹ jọjọ.
Wá, mo rí èmi náà rí i pé agbára ti dé. Wọ́n rí mi ẹ̀ kí oyè wo lẹ́pẹ́ oyè yín náà.
Èwo nu gbogbo oyè mi pọ̀.
Oyè tẹ Oyè yín ẹ mọ̀ wùlẹ̀ já sọ.
Èwo nu gbogbo ìṣèwádìí àwọn àbí àbí ọ̀kan láwọn.
Ẹ bá yà dálẹ̀. Ẹ bá Ẹ mọ̀ fi tí o ṣe máa yá lójú.
Àbólórí láàfin èwo nu
Ẹ lọ́rùn làwa náà kí ẹ rí fún lórí ẹ̀ka lẹ̀mẹ́ nìkan.
àbí àpọ́nbẹ́po rẹ.
Àwa náà pọ́n.
Ah, dúdú máa dán lẹ́yìn.
Ok, sí làwa, ok, ó ti yé mi. Ọ̀yá, ìlú wo la ń lọ?
Ọlọ́dọ̀gbọ̀ kẹrin ni o.
Olódògbò kẹrin.
Ah,
Mo ti gbàgbé
láàárọ̀ náà ẹ mọ́ àyíká ẹ tún mọ̀, kò sí wàhálà.
Àwọn ìlú yín yẹn tó fún Ẹ jẹ́ àkọ́kọ́ kí àwọn olójó bíi ènì ká tó tún wọn kí. A kí à ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ìlà o, bẹ̀ẹ̀ta kọ́kọ́ kí àwọn olójó bíi ènì. A kí ìyá àwọn ẹyẹ, ìyẹn Alájà Bùnmi láti New York City tí wọ́n ń ṣe ọlùdé wọn lọ́wọ́ ní UK báyìí.
Bùnmi.
A kí Alájà Alájà Bùnmi, ìyá àwọn ẹyẹ tí wọ́n jẹ́ ìyá ìyá àwọn bọ́ìsì.
Mr. Ọlálékan. Ok. Bùnmi. Ìyá àwọn ẹyẹ.
Ẹ lọ́wọ́ jẹ́ Kẹ́mi wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ Bẹ́ẹ̀ ni, àti ẹ̀tí káṣù ìbò àti ìbò àti mọ́dínà tó ẹ̀yin olólùfẹ́ wa.
Ìyá ìyá olóyìnbó.
Bẹ́ẹ̀ náà la kí Mr.
Mr. Ọlálékan.
Ọlálékan Ọládípọ̀ pé àwọn náà kú ọjọ́ bí ẹni, ẹ̀mí wọn aṣọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Tó ẹjẹ́ máa ní ṣùgbọ́n yìí.
Àtúntì dé bá a ṣe máa ń dé. Mọ́lá àtúntì dé gẹ́gẹ́ bí sí àwa ẹ̀kú lẹ́sọ̀hún là ń kára lé o. Ẹ̀rọ wọ́hún là ń kérò ọ̀nà, ẹ̀kú sẹ́sọ̀hún là ń kára oko. Ní gbogbo ibikíbi tá ẹ bá ti ń gbọ́ wá, gbogbo yín pátápátá láàkí. Pé ẹkú kalẹ̀, àtúntì gbé Tóyìn ètò wa current affairs. Ó tún ti gorí igbá, ó ti balẹ̀ gùdẹ̀ kẹ́ ẹ máa gbọ́ dídẹ̀nu wa. Gbogbo ọlọ́jọ́ bí ò nílà kí ó. Alájà Mulikat, ìyá àwọn ẹyẹ, akínyìn pẹ́ kú ọdún òní. Àṣeyí ìsàmọ́dún, ọdún ayọ̀ lẹ́hùn máa ṣe lágbàá Ẹlẹ́dùmarè ọba.
Alájà Bùnmi.
Alájà Bùnmi, akínyìn bàbá wa Mr. Ọlálékan, akẹ́yìn náà pẹ́kú àṣeyẹ òní. Ọdún tó ń bọ̀ wá níbẹ̀ nìkẹ́ni nínú sàárè nínú yín. Ọdún ìdẹ̀ra lẹ́ẹ̀máa ṣe ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Èyí tẹ́ ẹ wálé lọ́dún lónìí, ẹ ó máa lékún owó, ẹ máa lékún ọlá, ẹ máa lékún àtètèkú tí ń ṣèbalẹ̀ ọ̀rọ̀, ẹ máa lékún oríire nílọ́po nílọ́po lágbára Elédùmarè ọba.
Àmín. Àmín.
Gbogbo ọlọ́dọ̀gbọ̀ kẹrí tí bá ń bẹ nínú ilé o, ọlọ́dọ̀gbọ̀ kẹrí o, ọmọ owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ọlọ́dọ̀gbọ̀ kẹrí lójú ogun, ọmọ agbọ́ sásá ogun mọ̀mọ́ sá, ọmọ agbọ́ yàyà ogun tí ó níyà. Akọ́mọ ẹlẹ́jọ́ ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ ó nígbọ̀rọ̀ àlejò kí wọ́n bí wọn ó ẹlẹ́jọ́ fúnra ẹ̀ ni ó máa tó ó. Ọmọ afojú ọ̀run ṣòréré o, ọmọ ẹ̀yà fojú ọ̀run ṣòréré, ọmọ afọlẹ́ ẹ̀yìn ìjì ọpẹ́, ọmọ ẹ̀yìn ìdí o, ọmọ ọpẹ́ gbọ̀rọ̀ kọ̀tọ̀ èyí tí mẹ́lẹ̀ bọ̀ ọ̀nà. Gbogbo ọmọ olódògbò kẹrin lójú ogun, mo kí yín ní abẹ́ ẹ̀hún. Ǹjẹ́ bọ́bá wá bí yín o, torí kò sákòókò rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Má bá bí yín pẹ́ta ní kẹ́wì àdùn sí yín ní etí. Ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ̀rọ̀ ní ìbàdí àná o.
Mo fẹ́ dọ́ Nìkan mo fẹ́ dọ́ bòjì.
Apọ́bẹ́pọ̀ rẹ̀ àrẹwà lóbìnrin o.
Èmi ọ̀gbọ́n tẹ̀ ń wí o.
Ọmọ ni kí Race Radio International Santa lèmi kúkú ṣe é.
Nìkẹ́ni nìkẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa halẹ̀ mọ́ wa nù stúdíò.
Ẹ̀yin lẹ́jẹ̀ máa halẹ̀ mọ́ yín, bí òun halẹ̀ mọ́ yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi yín lẹ̀ ní ṣùgbọ́n à.
Àmọ́ ibi tọ́rọ̀ wá dé dúró báyìí. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí àkọ́kọ́ sáré ká fẹsẹ̀ kan péré kọjá lọ sí iléeṣẹ́ Renix.
Iléeṣẹ́ Renix la sọ fún yín pé wọ́n wà lamẹ́ríkà, tá a dẹ̀ sọ pé wọ́n jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn oògùn ìbílẹ̀ tó ń ṣiṣẹ́ fún àlàáfíà ara wa, òun nìkan tí wọ́n ń dì pẹ̀lú iléeṣẹ́ Renix. Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan ṣe àlàáfíà yín, kò ní ṣe tiwa náà. Láti irun orí dé èékánná ẹsẹ̀, ẹ yẹ̀ wò kí ni àwọn nǹkan tẹ́ rí pé ó kù díẹ̀ káàtó nínú body system yín, nínú àgọ́ ara yín. Bóyá ojú ni, àbí inú egungun ló máa ń ròyìn, àbí ìtọ̀ ṣúgà, àbí àròmọ́lẹ́ẹ̀gùn, tàbí gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tó máa ń wà nínú ara. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n ní iléeṣẹ́ Renix Reshape. Ẹ ṣàlàyé fún ẹ pé ẹ gbọ́ wọn lórí QH Radio. Ẹ sọ nǹkan tó ń ṣe yín, ojú ẹsẹ̀ náà máa DHL àwọn oògùn tẹ́ máa lò náà máa DHL ránṣẹ́ sí yín. Ẹ jáde lè ṣe wà ń padà bọ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn ànùmọ̀lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ṣùgbọ́n fáfáná yẹn tí ẹ bá gbọ́ nọ́mbà yẹn, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, iléeṣẹ́ Renix àwọn gangan ni wọ́n máa gbé. Ṣùgbọ́n nọ́mbà tí mo fẹ́ fún yín yìí, orí WhatsApp nìkan lẹ ti lè fi get wọn. Ẹ má pè wọ́n sórí direct call pẹ̀lú nọ́mbà yẹn. WhatsApp nìkan lẹ fi lè get wọn, but tẹ́ bá ti pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, àwọn náà máa gbé. +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Nọ́mbà wọn nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ bá wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká sáré kí yín kó tó di pé a máa wọnú agbami ètò. Ẹ má gbàgbé pé a máa ń sọ fún yín pé àwọn èèyàn tá a máa ń kí lórí rédíò, tó rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń ṣì wá gbọ́. Ṣé ráwọn tá a máa ń kí lórí rédíò, òun làwọn tó jẹ́ pé àsìkò tá à ń ṣètò yìí lọ́wọ́ gangan gangan náà ń gbọ́ wa, tó wá jẹ́ pé bí wọ́n ṣe ń gbọ́ wa yẹn, wọ́n wá send message, wọ́n send ẹ̀ sórí WhatsApp wa, wọ́n dẹ̀ fi ń kí wa pa àkú iṣẹ́ o, àkú ètò. Àwọn tá a rí orúkọ wọn tó ń wọlé, òun là ń kà. Tó bá wá jẹ́ pé YouTube lẹ́yìn tí ń wò wá, tẹ́yìn náà dẹ̀ rò pé ẹ fẹ́ máa wà ń bẹ̀ lásìkò tá a bá ń ṣe lọ́wọ́, ó túmọ̀ sí pé ẹ máa lọ sórí fóònù yín. Ẹ̀yin tẹ́ bá ní Android phone, ẹ lọ sórí Play Store, ẹ lọ download QH Radio. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lo iPhone, ẹ lọ sórí App Store, kẹ́ ẹ lọ download QH Radio. Tẹ́ bá ti download ẹ̀ tán, ẹ click lórí kíní tẹ́ download yẹn, ẹ máa gbọ́ wa kétékété. 1 p.m., aago 1 ọ̀sán Ghana time, òun la máa ń bẹ̀rẹ̀ ètò. A dẹ̀ ti sọ pé láti ọ̀la lọ, kò sí nǹkan tó máa yẹ, 1 p.m. yẹn náà ló bá máa jẹ́.
Tẹ́ bá ti wá ń gbọ́ wa lọ́wọ́ lórí program, ẹ wá lè fún wa ní message pé ẹ ń gbọ́ wa lọ́wọ́, ẹ ṣì kíní báyìí lọ́wọ́, ó tán. Bó ṣe jẹ́ nìyẹn. Tó akí ọlọ́wọ́ bọ́tìnì pé ẹ káàbọ̀ sí orí ètò yìí, ìyẹn ẹnjìníà Akínọlá. Akí Mr. Ajani káàbọ̀ láti United Kingdom. Akí Ayékòótọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Grandma àfin, ẹ ṣé o, akínpẹ̀ káàbọ̀ sórí ètò mà. Prince Fash, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí. Alhaji Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sábàlá kejì. Mrs Kenny Òṣìkọ̀yà láti UK, ẹ ṣé gan ni. Mr Adéwùmí ẹ̀yẹ́lẹ̀ karùn-ún, akínpẹ̀ káàbọ̀. Ambassador láti South Africa, àti rí ọwọ́ yín. Mr Ṣeun láti Agége, ẹ ṣeun, ẹ káàbọ̀. Mọ́mí wa Mrs Josephine Òbídípẹ̀, ẹ káàbọ̀ sí orí ètò. Lágbára Ọlọ́run, ojú òní tí ẹ kú ìfẹ́ o, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa ní gbogbo ìgbà àtàwọn àti lójoojúmọ́. Àjọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ jẹ́ ká wo orí fóònù kejì náà, ká wo àwọn tó wọlé síbẹ̀, because bá a ṣe ń kà yẹn ní fóònù tó ń ṣe tantan tantan tantan. Ẹ̀dẹ̀ pé tó bá Mr Shina Ọlá láti Chicago, ẹ káàbọ̀ sórí ètò, àti Mr Ramon láti Dublin, ẹ ṣeun. Mọ́mí wa Mrs Sherifat Bakare tí wọ́n jẹ́ ìyá ìjọ QH Radio, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò mà, ẹ ṣeun. Tó ayé gbẹ̀ngbẹ̀, wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, lórí ọ̀nà tí àwọn agbófinró. Babalẹ́dà láti Dublin, ẹ káàbọ̀, ẹ ṣeun. Lórí ọ̀nà tí àwọn agbófinró ń gbà tí wọ́n fi ń lo ìbọn tíjọba gbé fún wọn, ó ní nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ tí a dẹ̀ rí gbámú lórí social media. Ṣé ẹ mọ̀ pé níbi tó ti máa ń ṣe party, àwọn kan wà tí pé wọ́n ìlú ọlọ́pàá, bouncer ni wọ́n máa ń lò. Party kan wà ń bẹ tó jẹ́ pé àwọn bouncer tí wọ́n lò ń bẹ̀, àwọn ni ẹ pariwo jáde. Wọ́n lọ́kùnrin kan tó jẹ́ òṣìṣẹ́ DSS kan,
DSS.
Wọ́n ló yìnbọn pa ìkan lára àwọn tó jẹ́ bouncer.
Ó tiẹ̀ ti di pé wọ́n ti bẹ̀rẹ̀ justice for SOJ báyìí.
Náà wọ́n wá lẹ́yìn tí wọ́n pa yẹn, wọ́n ní SOJ lórúkọ ẹ̀, ìyẹn bouncer tí wọ́n pa. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní SOJ àtàwọn akẹgbẹ́ àwọn ní bouncer tí wọ́n ń ṣọ́ ẹnu ọ̀nà àbáwọlé. Wọ́n níbẹ̀ lọkùnrin kan tó jẹ́ DSS bá jẹ́ pé ó fẹ́ wọlé sínú party o, làwọn bouncer bá ní ó léwu púpọ̀ kéèyàn gbé ìbọn wọlé sínú hall tó ti ń ṣe party.
Tọ́ta sí ń bẹnu ẹ̀.
Tọ́ta sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tínú bá bí ọtọ̀ kan ṣàdédé spray ìbọn lu àwọn èèyàn ńkọ́, pé nítorí èyí o, àwọn ò ní gbà kó gbé ìbọn wọlé sínú hall yẹn. Wọ́n níbi tí wọ́n ti ń fà á gidigidigidi, òun ni DSS yẹn ló ti yìnbọn tó sì yìn pa ẹ̀ tó ní ọmọ gbébọn wọlé. Ṣé ẹ mọ̀ pé ara àwọn ìdí tó fi ní ọmọ gbé wọlé náà nìyẹn, kó má jẹ́ pé inú máa ṣì ọ́ bí ó lọ yìnbọn máwọn èèyàn nulẹ̀. Ìbọn òun náà ló wá yìn pa bouncer tó ní kó má wọlé. Kí la fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí? Ọ̀nà wo la fẹ́ gbà láti sọ̀rọ̀ nípa ọ̀nà táwọn agbófinró ń gbà láti máa lo ìbọn tíjọba gbé fún wọn lórílẹ̀‐èdè Nàìjíríà? Èyí tó ṣẹlẹ̀ nìyẹn, gbogbo ẹ̀yin yẹn wa. Bouncer sọ fún DSS pé òun ò ní kó má wọlé sínú hall, ṣùgbọ́n kó má gbé ìbọn wọlé. Àwọn onínáwó ní kò ń sọ pé wọ́n á gbọ́dọ̀ gba àyàn láàyè láti gbé ìbọn. Òun wá ló ń fẹ́ gbébọn wọlé tipátipá. Ẹni ìwá ní tó bá rí bẹ́ẹ̀, àníjí ó wọlé, torí wọ́n ní kẹ́ ẹ má gbébọn wọlé. Ìbọn tó gbé lọ, inú lè ṣe ẹ̀mí lẹ́ẹ̀kan kó kàn lọ́mọ yìnbọn báwọn tó wà ń bẹ̀. Irú inú yẹn náà lọ́wọ́ á bí tó fi wá yìnbọn pa ẹni tó ní ọmọ gbébọn wọlé. Ìta fẹ́ sọ̀rọ̀ lé lórí, ẹjẹ́ àjọ sọ, kájọ fòye gbé, ká fòye digest ọ̀rọ̀ nìyẹn o. Ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun Alhaji. Lẹ́ẹ̀kan sí, àkí gbogbo ilé àdẹ̀kẹ́ àwọn lọ́jọ́ ìbí ọjọ́ tòní. Ọ̀rọ̀ tá a gbọ́ Alhaji, ọ̀rọ̀ tí ó jẹ́ pé ọ̀rọ̀ tó ń bani lọ́kàn jẹ́ ni, nítorí pé orí ọ̀rọ̀ tá a ṣe wà tí a ti rí ojútùú ẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad náà la ṣe wà, látàrí pé àwọn ìjọba wa.
Ẹ tọ́mọ́lé yẹn ń gbá bò yẹn ń gbá fáwò wọ́n ṣe ń gbà nìyẹn. Ṣùgbọ́n àwa mọ̀ pé bí ọ̀rọ̀ tí mọ́mí wa kan sọ, kọ́là tó sọ pé ọlọ́pàá ọ̀run ló ń bá wa jà fún justice for Mohbad. Bẹ́ẹ̀ ni, ohun tí ó ṣẹlẹ̀ yìí, Alhaji, ohun tí ó kù díẹ̀ káàtó ni. Màá wá bẹ̀rẹ̀ níbi ọ̀rọ̀ táwọn kọ́là wa mọ̀ sọ, pàápàá jùlọ màmá wa, wípé tá a bá ní kí àwa ọ̀dọ́ ká jáde ká jáfẹ́tọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sọ pé ká má bàa pa mí, ká má bàa pa mí. Ǹjẹ́ ṣé ẹ̀tàn tún pa báyìí, ṣé adìyẹ ni àbí ọmọlé ni wọ́n tẹ̀ pa báyìí? Ẹni tí wọ́n tún pa ní ìsìn, nígbà tá a máa sọ, wọ́n sọ pé ògo òdílé wọn ni wọ́n pa. Látàrí bàbá bàbá dúró, wọ́n ní màmá ò lè yọjú pé condition tí màmá wà báyìí, Ọlọ́run nìkan ló lè dá màmá padà sáyé, bó ṣe sọ.
Ìyẹn mọ̀mọ́ tó bí báńsà tí wọ́n pa tó jẹ́ sóje.
Tó bí Báwùsà SOJ. Wọ́n ní tó wá jẹ́ kí wọ́n mẹ́wàá kọ́ níṣẹ́ yẹn ni wípé ọmọ kékeré méjì SOJ bí, ìyàwó ẹ̀ wá wà nínú oyún, ìyàwó wà nínú oyún. Wọ́n ní kan tó kọ́ mú ààrẹ bá mọ̀mọ́ gangan báyìí nìyẹn yẹn mọ̀mọ́ SOJ. Kí wọ́n fẹ́ bẹ́ẹ̀ mú jáde nínú ọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé ǹjẹ́ àwọn ohun tó fi ní kan fi máa dáàbò bò wá nílùú òun ni wọ́n ń lò lókùlù tó yẹ pé òun ganan fi ń gba ẹ̀mí àwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni làwọn ni wọ́n yìn ní yìnkú yìn.
Bẹ́ẹ̀ òní kọ́ ló ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Nígbà wo lélẹ̀, nígbà náà fẹ́ dẹ́kun ẹ̀? Àdéhùn òde wọn á sọ wípé ọlọ́pàá yẹn o, DSS yẹn o, wọ́n ti mú láti mọ̀lé o, wọ́n ti ti pa o, ẹ yóò fojú balẹ̀ ẹjọ́ níta máa gbó wọn nìyẹn.
Tó a kí girama wa láti Amẹ́ríkà o, mọ́mì wa tí wọ́n jẹ́ agbọ̀rọ̀dùn àti mọ́jì ọba jẹ́ iléeṣẹ́ QH Radio. Mọ́mì, akínpẹ́, káàbọ̀ sí orí ètò. Agbọ̀rọ̀dùn àti mọ́jì ọba jẹ́ fún iléeṣẹ́ QH Radio, ẹ ṣé mọ́.
Pẹ̀lú situation Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ tó máa ń ṣe party, aláàjì, wọn àlọ́ ọlọ́pàá wọn lẹ́nu gate tàbí ká fi ṣọ́ event wọn, látàrí pé wọ́n pè ọlọ́pàá gan ẹranko ni wọn, alábọ̀dé ni wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ká tó tó bẹ̀rẹ̀ tó gan nísìn, kí n tó pa fóònù sílẹ̀, mo tún rí fọ́nrán kan tó tún jáde, àwọn ọlọ́pàá wọn tún na ẹnìkan láì ṣọlẹ̀. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ṣé wọ́n ní uniform tẹ́ ẹ wọ̀, ìbọn tẹ́ ẹ gbé dání, kẹ́ ẹ máa fi aráàlú aráàlú ni? Ṣé ò sófin ni? Wọ́n ń ṣe ìnáwó, wọ́n ń ṣe party ní event hall, wọ́n dẹ̀ gádà wọn báńsà, wọ́n ló báńsà fún bẹ́ẹ̀ wípé òfin dẹ̀ ni pé ẹnìkan kò gbọ́dọ̀ mú ìbọn wọlé láti fi secure àwọn tó ń ṣe ìnáwó bẹ́ẹ̀ náà ni. One, kí ni DSS wá lọ bẹ̀? Ìyẹn nígbà tó bá ń ṣe interrogation wọn. DSS fẹ́ wọlé, tí DSS bá fẹ́ wọlé, táwọn masa bá dẹ̀ sọ wípé òfin tó wà ń bí ni wípé kéèyàn má gbébọn wọlé, ẹ lè tó torí pé ẹni ẹ wọ uniform sọ́rùn àbẹ́ ẹ gbébọn dání, kẹ́ wá máa misuse nǹkan tẹ́ ẹ gbé dání àbí uniform tẹ́ ẹ wọ̀. Nígbà tí báṣà tẹ́tẹ́lẹ̀ sọ pé ẹ lè gbébọn wọlé torí pé ọ̀tá wà nù bọn, aláàjì wọn tó wá fún lọ́pṣọ̀n pé ó dá o, tẹ́ bá fẹ́ gbébọn wọlé, ẹ yọ ọ̀tá abẹ kúrò. Wọ́n ní DSS yìí ó fárígá pé báwo ni báńsà ṣe máa control òun, ipò máa wọlé mọ́ wọlé ò wọlé, ló di pé wọ́n jọ wọ̀ mọ́ra wọn lọ́wọ́. Ó dẹ̀ gbébọn, ó dẹ̀ ṣúùtì báńsà yẹn, ó dẹ̀ pa síbẹ̀. Ibẹ̀ ni báńsà yòókù tọ́jọ́ wà lẹ́nu ọ̀nà, àwọn ti sáré wọnú lé lọ pé àwọn báńsà yòókù wáyé pé báyìí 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 ti ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n bí ròyìn náà ṣe lọ́wọ́ sọ pé àwọn oní-event center wọ́n pe ọlọ́pàá kí wọ́n gbé DSS. Wọ́n ní pé wọ́n tàn gbé DSS, wọ́n ní wọ́n sọ bí tá à ń gbé lọ ní pàtó pé Ẹlẹ́yẹlé nìbàdàn. Wọ́n làwọn ṣe, àwọn báńsà làwọn ṣe follow up débẹ̀. Àwọn ọlọ́pàá tó gbé wọn lọ o, DSS, àwọn ọlọ́pàá ṣèṣe sọ pé àwọn ò gbọ́ nǹkan kan, àwọn ò dẹ̀ rí ẹnì kankan. Ìyẹn ló wá mú wọn fi gbé ta wípé báwo ni òfin ó ṣe wà nílùú tí wọ́n DSS dẹ̀ pààyàn tí wọn ò dẹ̀ gbọ́ nǹkan kan mọ́? Bóyá àná náà la ṣètò ẹlẹ́tò alákọ̀ọ́kọ́ nípa ààbò ìlú.
Ibi tí mo mú ọ̀rọ̀ mi lọ, tí mo parí ẹ̀ náà sí ni pé àwa ọ̀dọ́ ni ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji.
Àwa ọ̀dọ́.
Àwa ọ̀dọ́ náà ni. Bí Ìbàdàn ṣe tóbi tó, bí Ọ̀yọ́ State ṣe tó tóbi tó, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ nìbàdàn. Ǹjẹ́ mi ò rí nǹkan kan tó stop àwọn ọ̀dọ́ wípé eléyìí ti tó gẹ́ láti jáde fún ẹ̀tọ́ wa? A lè mọ jáde ká mọ campaign, ká máa dìbò fáwọn tó ń lùlù wa, kó wá rí pé wọ́n máa lo power lórí wa láti máa pa àwọn ọmọlọ́mọ dànù. Bá a ṣe máa ń sọ lórí ètò àtàwọn tó máa ń pè wọlé pé à ká má pa mí, ká má pa mí, mi ò ṣe jáde. Ta ló ta la túmọ̀ tó máa kàn lọ́la, Aláàjì? Ta la mọ̀ tó máa kàn lọ́la? Kí ló dé tí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà tá a lè jáde kájà fẹ́tọ̀ wa? Torí àwọn gan tá a lọ sórílẹ̀-èdè Nàìjíríà gan, tá a bá lọ, ẹ rí ṣe sí àwọn ọlọ́pàá ní uniform, wọ́n fẹ́ jẹ́ kí àṣẹ tí wọ́n kí ó ṣe. Meanwhile, wrong way náà wà. Tẹ́wọ́ tó wọ́n put wọn through, wọ́n máa ní dandan dandan tí wọ́n ní kó ṣe. Ẹni òwúrọ̀ àwọn àlejò tẹ́ gbà lánàá studio, gbogbo ọ̀tá ń sọ, Aláàjì, inú mi ò dùn. Gbogbo ọ̀tá ń sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà, nípa àwọn ọlọ́pàá wa ẹ̀ náà dẹ̀ ni.
Láfi lọ́rọ̀ gbogbo ìṣe lórí alábàáhùn.
Bẹ́ẹ̀ ni, nípa àwọn ọlọ́pàá wa náà dẹ̀ ni pé tó o bá rìn lóru, àwọn náà wọ́n máa gbé ẹ, àwọn náà ni wọ́n máa pé tó bá ti rí káàṣì lọ́wọ́ ẹ báyìí, wàhálà ni. Wọ́n lè gbóló ẹ̀ kankan lọ pẹ́ dànù. Kí wàá lọ́lọ́pàá táwa ní Nàìjíríà, Aláàjì? Ṣé kò sàgẹ́ ká mọ̀ lọ́lọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí one, iṣẹ́ wo làwọn ọlọ́pàá wa ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? A sọ pé àwọn ajínigbé agbénipa wọ́n ń pààyàn nílùú. Iṣẹ́ wo lẹ́yìn ọlọ́pàá gan ṣe? Ṣẹ́yìn gan, iṣẹ́ tẹ̀ ń ṣe gan, ṣé kò ju ajínigbé agbénipa lọ? Báńsà ní kí DSS máa wọlé. Meanwhile, òfin tó wà ń bẹ́ẹ̀ ni, ṣé òfin ìwọ DSS ṣó ju ìwọ ẹ̀ ṣó ju bẹ́ẹ̀ lọ ni? Tẹ́ bá tẹ̀ fẹ́ mú yàn gan, search warrant sí ìdàkẹ́lẹ́ tó fẹ́ fi mú yàn, wọ́n dẹ̀ ló lè gbébọn wọlé. Ó dẹ̀ insist pé dandan ò gbọ́dọ̀ gbébọn wọlé. Ló di pé ó pa ẹni ẹlẹ́ni, ó pa ẹni tó níyàwó, tó lọ́mọ méjì tó wà, tíyàwó ẹ̀ wà ní oyún, tó ní bàbá, tó níyà. Ìwọ́dẹ̀ fẹ́ gbélé ayé. Wọ́n tún wá dé station, wọn àrí DSS ńbẹ̀, wọ́n rá ọlọ́pàá tó gbé lọ. Níbi tí wọ́n ń bọ́rọ̀ lọ ni pé ṣé kìí ṣe pé wọ́n fẹ́ ṣe ni pé à ṣe bá jọ wọ uniform kan náà ní ẹja búra aláṣìírí wọ́n, ṣé kìí ṣe bó ṣe fẹ́ ṣe nìyẹn? Ǹjẹ́ ṣé ó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó irú ọ̀rọ̀ máa jáde bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ibi ìlú onílùú lọ́pọ̀lọpọ̀ wa wà, àmọ́ bó fi ṣe ń lọ. Ìlú onílùú lọ́pọ̀lọpọ̀ wà, àmọ́ bó fi ṣe ń lọ. Tóbi di pé ní Ghana lónìí ní ìsìtẹ́ bá rọ́lọ́pàá mi gan tẹ́ ẹ fún ní nǹkan, yóò sọ pé ṣé iye tẹ́ máa ń fún wọn nílùú yín nìyẹn? Bẹ́ẹ̀ ni, torí pé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọn àti ẹ̀ fi bò mọ́, wọ́n máa bínú lọ́wọ́ yín bí ẹni pé ẹ jẹ wọ́n lówó kẹ́ tó travel ni, bí ẹ pé ẹ jẹ wọ́n lówó gbà tẹ́ ti kó lọ́dọ̀ wọn ni, bí wọ́n ṣe máa ráàzì yín. Látìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, state governor, ipa òun náà ti kó lórí incident yìí?
Lórí ìṣẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ àwọn èlò dẹ̀ ń dìbò fún yín kẹ́ ẹ wọlé. Kí wàá ní túmọ̀ democracy tá à ń practice? Kí ni túmọ̀ democracy tá à ń practice? Ṣé kò better kankan padà sí military rule, ká mọ̀ pé ìjọba oní uniform ló ń rule wa? Kí ni túmọ̀ democracy tá à ń practice? Torí for now, news mo expect, Alhaji, ni wípé Ọ̀yọ́ State governor, wọ́n dìde lórí ọ̀rọ̀ yìí wípé under 12 hours gan, wọ́n gbọ́dọ̀ gbé DSS yẹn jáde to know who did the issue. But títí náà, Alhaji, èèyàn ò gbọ́ nǹkan kan. Àwọn ọ̀dọ́ àdẹ̀tún jókòó, àdẹ̀tún wòran. Àwọn báṣàsì nìkan ló ń dìde tó ń pariwo for now, tó ń pariwo justice for SOJ. Bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ àdẹ̀ jókòó ẹ̀ńtàn dẹ̀ pa ẹ̀ ọ̀dọ́ ni. Ọlọ́mọdé aláǹfẹ̀sẹ̀ sí la máa ń gbàdúrà. Ǹjẹ́ tálámọ̀ tó tún máa kàn lọ́la? Tálámọ̀ tó máa kàn lọ́la? Ó ṣe jẹ́ pé ọ̀dọ́ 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 ni wọ́n ń pa. Wọ́n tàgẹ́ ni wọ́n sọ pé òun ni breadwinner family wọn, torí wọ́n ṣe ń gbọ́rọ̀ ẹ̀ bí wọ́n ṣe ń gbọ́rọ̀ ẹ̀ pé òun ni senior bouncer wọn. So ẹ mọ ìtàn fi gbìyànjú senior bouncer, ẹ tó ń bọ́yàwó, tó ń bọ́, tó ń bọ́ bà, tó ń bọ́ yẹ, wọ́n dẹ̀ dẹ́mi ẹ̀ légbodò látàrí pé ẹ má gbébọ̀ wọnú all center tẹ́ ti ń ṣe party tí kì í ṣọlẹ̀, ibi tó ti ń jalè kiri, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ rescue life àwọn èèyàn. Ibi táwọn ajínigbé agbégbá ti ń pààyàn kiri, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ rescue life àwọn èèyàn. Àwọn tó tún ń ṣiṣẹ́ ògùn wọn, tó yẹ pé inú ògùn wọn Owó táṣẹ́rẹ́ tó tún rí bẹ̀tẹ̀ tó mú lọlé, lọ tọ́jú ìyàwó, lọ tọ́jú ọmọ, lọ tọ́jú ẹbí, lẹ́tún dẹ̀mí wọn légbodò. Irú ìjọba wo la wá ní? Tó bá dẹ̀ tún dọ̀la tí àwọn olórí wa, àwọn gómìnà ṣe bá dẹ̀ tún lọ, àwọn ọ̀dọ́ náà láti máa sáré tẹ̀lé wọn lẹ́yìn látàrí owó tá a fẹ́ gbà. Gbogbo orúkọ bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn kan tó yẹ ká fi go against àwọn leaders wa nígbà tí campaign bá bẹ̀rẹ̀ àbí tí mo bá dé, àwọn kan tó ká fi go against wọn pé a fẹ́ wọn mọ́, ṣùgbọ́n still on still, àwa the same ọ̀dọ́ náà la gbàbọ̀dè tá a tún lọ máa gbowó lọ́wọ́ wọn. A máa máa lo slogan pé ẹ̀ tó kú ti kú, talátó tí ó kàn lọ́la, ẹ̀ tójú ò tí ì pé táwọn ọlọ́pàá ti ń dẹ́mi ẹ̀ légbodò, ẹ̀ tójú ò tí ì pé tó ti ń dẹ́mi ẹ̀ légbodò. Báwo ni DSS with his red senses tó wọ uniform wàá dẹ̀ gbé, wàá dẹ̀ shoot èèyàn? Kò tiẹ̀ sí gẹ́ bí ẹni ẹ ṣe lè sọ pé kò má wọlé, kò sí bínú ṣe lè bí ẹ. Ó mì pé kárí pé wọlé náà ni tẹ́nìkan sọ nínú hall pé kí ló tẹ gbébọn wọlé, ó yẹ gbébọn jáde padà. Wàá ní wáì ibi tó bá ti fàmúra wọn lọ́wọ́ yóò pààyàn ju 10 lọ nínú hall. Bẹ́ẹ̀ ni ìbọn tó ní kẹ́ ẹ má gbé wọlé náà ló pàpà ló ń ta tó fi pa ẹ tó ní kó má gbébọn wọlé. Ó ṣe wá jẹ́ pé ìjọba ìpínlẹ̀ wọn àti ìṣe nǹkan kan títí dì sí i, kì í dẹ̀ ṣe pé ọ̀rọ̀ tí ì lọ kò tí ì go viral lórí social media. Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti ń sùn, ó yẹ ká dìde nítorí pé àmẹ́ tí ó kàn lọ́la. Bẹ́ẹ̀ ni gbogbo ògo òdílé ni wọ́n ti ń palẹ́yọ kọ̀ọ̀kan yìí, àmẹ́ tí ó kàn lọ́la. Tí Mohbad là ń sọ lọ́wọ́ tá a ti parí, wọ́n tún ti bẹ̀rẹ̀ justice for SOJ. Ǹjẹ́ tara túmọ̀ tí ó kàn lọ́la? Bẹ́ẹ̀ ni Alhaji tí bòró wà ń bẹ́ o, tí bòró wà ń bẹ́ tó pa àwọn èèyàn lọ bí ẹran o. Ẹ̀tún ètò tún ṣẹlẹ̀ ń bí nìsín, ǹjẹ́ èwo la mọ̀ tí ó tún ṣẹlẹ̀ lọ́la? Àwọn ọ̀dọ́ dé ń dákẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tí ò kàn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà sì náà máa dá sí lórí social media. Ọ̀rọ̀ tí ò kàn wá náà máa dá sí. Ètò yẹ ká fi strength wa ká fi bá àwọn ìjọba sọ̀rọ̀, ètò yẹ ká fi strength wa ká fi attack àwọn ìjọba wa, àwa la fi yín síbẹ̀. Kí ló dé tẹ̀ ń dẹ̀mú alẹ́ gbòdò? Ó yẹ ká dìde, ká wake up. Dandan kọ́ ni ká lọ ọjà, ó yẹ ká dìde, ká ṣe peaceful protest, ká lọ fi ẹ̀hónú wa hàn. Tó bá di pé wọ́n ń pa wá, ṣé lè pa gbogbo ọ̀dọ́ Ìbàdàn tán ni? Káàtì ẹ̀mọ́ sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tí gbogbo ọ̀dọ́ Ìbàdàn bá dìde fún protest, mélòó ni wọ́n fẹ́ pa nínú wọn? Táwọn international body ò ní dìde sí i. À ń dákẹ́, à ń dákẹ́, à ń dákẹ́ lójoojúmọ́, wọ́n dẹ̀ ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan, Aláàjì.
Nǹkan tí a ti ń sọ nìyẹn pé eléyìí tó jẹ́ ti Mohbad òun là ń sọ tí a ti mẹ́nu kúrò ń bẹ̀. Ẹ rí i pé
Ọ̀dọ́ kan náà tún dẹ́mi elégbodò yìí.
Ẹnìkan náà tún rí gbogbo ẹ̀ náà dẹ̀rẹ̀ lórí bí àwọn bí alágbára kankan bí àwọn.
À ń lówó agbára àlọ́ àwa lò fún orílẹ̀-èdè Nàìjíríà, àwọn àlọ́ agbára pé kílẹ̀ nìkan ó ṣe.
Ẹ já sí ojú òpó sílẹ̀ ká lọ sọ́dọ̀ ẹ̀yin ará lé torí àsìkò. Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Aláàjì mi, mo kí yín sá o.
Ẹ káalẹ́ sà, ọlọ́wọ́ bọ́tìnì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ sà. Àwa nìyẹn, àwa nìyẹn, kó ètò náà.
Tó ká lọ sórí ètò.
Kí president mi.
Àwa nìyẹn sà, torí àsìkò.
Vice president, mo kí.
A kì í sà, ẹ ṣeun sà.
Ẹkéwì, mo kí pápápá. Ẹ kò ṣe é.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, ẹ kó ètò náà. Àgbà òní wà lọ́jà kórè ọmọ tuntun kún wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó déwọ̀. Ọlọ́run àtúbọ̀ jogún ọgbọ́n ìmọ̀ àti òye fún yín.
Àmín, àmín, ẹ ṣeun sà.
Aláàjì, nínú prógámù àkọ́kọ́, ọ̀rọ̀ méjì kan pé mo fẹ́ sọ níbẹ̀. Nípa ọ̀rọ̀ honorary president ìyẹn Ahmed Isa Rẹ̀kẹ̀tẹ̀.
Ok.
A ti gbé yẹ̀wò lọ́dọ̀ wa. A dẹ̀ ti ní pé gbogbo nǹkan láyé yìí, bí àwọn Yorùbá ṣe ń sọ, wọ́n ní yára láti gbọ́rọ̀, gbọ́n lọ́ra láti fèsì.
Láti fọ èsì.
Làbí ní pé ká ṣe ní 50-50 ńgbà yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí honorary president ti dé padà, òun náà ó ti gbé gbèsè tó yẹ kó gbé, dàbí rí pé bàbá Mohbad tún fi gba ibẹ̀ lọ. Àdúrà ti Radio ní fámìlì wa o, ẹ̀ẹ́dẹ́ tó jẹ́ bàbá wa ń bẹ̀, àti ní ọ̀dọ̀ Mr. Bukky Jesse ní o, àti lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní o, gbogbo bloggers tá dìde fún justice for Mohbad. Ọlọ́run fún wa ní okun àti agbára láti rí èsì ayọ̀ lórí ikú justice for Mohbad.
Àmín, àmín. Àmín.
Gbogbo apáta ànífọmọ wa, ànífi wá justice for Mohbad o, ànífi aya wa wá, ànífi gbogbo nǹkan abẹ̀mí wa, ànífi wá.
Àmín o, àmín, àmín. Àmín. Àmín.
Àwa gangan, ikú òde ní pa wá, àrùn kankan ò ní gbé wa dé.
Àmín o. Àmín, àmín.
Aṣojú gbogbo àgbà èsì ayọ̀, ìdájọ́ ayọ̀ la máa gbé lórí ẹ̀.
Àmín. Àmín.
Ẹ̀já fìyẹn lẹ̀fẹ̀. Aláàjì ayé bọ̀bọ̀.
Yes sir o.
Ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ ọlọ́pàá tẹ̀ máa mú jáde lálẹ́ yìí. Ọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rọ̀ DSS. Kò sí mo sọ nínú mo sàn. Tàbá ní Nigeria Police, tá a ní DSS, kò sí mo sọ nínú mo sọ. Àdájà kan nínú ànísọ́jà kan nínú QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Ìgbè má jẹ́ kán pa ẹ́ o.
Bàjẹ́ kan pa ẹ̀ ní, ìyẹn ni logo tó wà nílẹ̀.
Má jẹ́ kán pa ẹ́ o.
Because ẹjọ́ lásán ló máa story kan máa bẹ̀rẹ̀ ní story ló máa bẹ̀rẹ̀.
Ló máa end ẹ̀.
Alájì.
Má jẹ́ kan pa ẹ́ ní slogan wa.
Kẹ́rí sórí tó máa bẹ́ẹ̀ni, má jẹ́ kán pa ẹ́ kó ní ká gbogbo tètè rọgbẹ̀ kó rọ́ dànù fún wọn. Ẹ ti sọ ọ̀rọ̀ ẹ tán ní ìsinyìí, ẹ ní pé àwọn ẹbí àwọn èèyàn àti àwọn tó ń ní ìfẹ́ program yẹn, wọ́n wá ẹni, wọ́n padà wá ẹni yẹn padà lọ sí police station tọ́nà mú ọ̀gbẹ́ni DSS yẹn lọ. Wọ́n ní ṣùgbọ́n wọn ò bá níbẹ̀ mọ́. Àbí kí lẹ wí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n nígbà tí
Wọn ò bá níbẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nígbà tó débẹ̀, wọ́n padà bá ń bẹ̀ bọ̀.
Aláàjì, wọn ò lè bá o.
Wọn ò lè bá ń bẹ̀.
Wọn náà wọn ò lè bá.
Ah.
Kí ẹni mò ń sọ̀rọ̀ kan fún iṣẹ́ yìí, mo ń sọ̀rọ̀ kan fún títí di àṣálẹ́ yìí. Tó bá jẹ́ pé iṣẹ́ ọlọ́pàá ló bá kù nílùú Nàìjíríà, tó kù nílùú Nàìjíríà, tí àwọn ọmọ mi ò dẹ̀ sí gẹ̀ẹ́sì iṣẹ́, màá fi ìbínú kó àwọn ọmọ mi kúrò nílùú tí n bá wà, màá gba oko bàbá mi lọ, màá ní ká máa lọ dáko.
Ṣé pé ẹ prefer iṣẹ́ àgbẹ̀ àbí iṣẹ́ oko ju iṣẹ́ ọlọ́pàá lọ lẹ́ ń sọ yẹn?
100% ni mo fi pè báyìí. Òdodo ni mo sọ fún yín o. Mo ní ẹ̀gbọ́n méjì nínú ẹ̀. Ẹ̀gbọ́n kejì ẹ̀sìn ó ti di ọ̀gá pátápátá. Tó bá dé sílé láàárọ̀ báyìí, tó bá dé sílé láàárọ̀, kò ní tọwọ́ bọ àpò sọ́gà ẹ̀ mọ̀fún ẹ̀ kó fún mi ní owó tàbí kó fún àwọn ẹbí ẹ̀ ní owó. Kò ní fún ìyàwó ẹ̀, kò ní fún àwọn ọmọ ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ máa kọ chẹ́ẹ̀kì fún mi, á ní kí n lọ sí Union Bank, kí n lọ bá àwọn gbowó wá fún wọn ni. Ó wá dọjọ́ kan, máa ń pèpè bọ̀dá Gbádébọ̀ bá níyẹn. Mo ní kí ni tó bọ́wọ́ ní gbogbo àpò yìí, àpò eléyìí ọ̀nàmọ̀ òun náà oníyàwó máa ná. Ẹgbọ́n mi yé?
Ọmọ yìí náà, ìyàwó náà yìí náà.
Ẹ̀gbọ́n tèmi.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n mi gangan ni o. Ẹ̀gbọ́n mi gangan ni o.
Ẹ̀gbọ́n Gbádébọ̀, ṣé tán sọ ni pé àwọn owó bẹ̀ yẹn bí owó èpè nǹkan làwọn yẹn.
Alájọ wo ta ti fi ra rí ra o.
Owó èpè ni mo mọ̀ọ́mọ̀ dárúkọ, mo ló ti di ọ̀gá nísìnyí. Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi gangan ni. Bàbá tiẹ̀, bàbá tó bí àbúrò ló jẹ́ fún bàbá tó gbé mi. Ó máa ṣẹ̀ṣẹ̀ kọ chẹ́ẹ̀kì fún mi pé kí n lọ sí Union Bank nípa jẹ́kẹ́ kí n lọ gba owó wá fún wọn ni. Ó máa sọ, mo bèrè ẹ̀mí máa ń bèrè ọ̀rọ̀. Ó ní owó yẹn kò ṣe é ná fún ọmọ, kò ṣe é ná fún ìyàwó. Ó lóun ní kànjọ náà ló lè ná.
Òun ló lè ná ọ. Ṣé àwọn wá fẹ́ kọjá pé sáà nìkan ni wọ́n fẹ́ kí ègùn ọmọ bá ní àbá o?
Àwọn oníjẹ́wọ́ ìpè sára.
Àwọn náà ló máa ń tẹ̀lé. Ẹ jẹ́ kí wọ́n fi adé kan dé ládé.
Ọlọ́pàá, ọlọ́pàá.
Ìyàwó ẹ̀ ní oyún mẹ́rin, ẹ̀mẹ́rin ni ìyàwó ẹ̀ ní oyún nínú ọdún kan. Ìyàwó ní oyún lẹ́ẹ̀mejì. Tí oyún ẹ̀ bá ti lè gbẹ́nu lé oṣù kẹta báyìí, oyún yẹn máa jábọ́ ni.
Ah, láì ṣe bọ́ọ̀lù.
Ìgbà tí oyún kẹrin wa jábọ́ fún àmì ni mo wá pe alápèní ọ̀jẹ̀, mo pe dádì mi, mo ní kí dádì mi wá sí Abẹ́òkúta kan wá bá mi.
Nígbà tó ń ṣe, mo ní kọ́wọ́ ìyàwó bọ̀dà Gbadébọ̀ yìí. Ọba ní ọjà ọyọ́wò ọba ló dà pé kò le. Nígbà tí dádì mi padà délé ní ọjọ́ kejì ni dádì mi wá pè mí wípé Gbadébọ̀ ti forí kó kan o. Gbadébọ̀ ti mú, ó ti mú ọ̀gbẹ́ni Ìgbò kan. Ìgbò ó dẹ̀ gbowó lọ́wọ́ ọ̀gbẹ́ni Ìgbò yẹn, ó dẹ̀ lọ fi ìyà títí jẹ Ìgbò yẹn. Wípé ọ̀gbẹ́ni Ìgbò yẹn ló lọ ṣe oògùn wípé tí ọwọ́ ò bá ká, tí ó bá ká roko, ó máa ká, ó máa
Ọmọ Ìgbò ló fi àjẹ ẹ̀gbẹ́ Gbádébọ̀ báyìí o.
Ọlọ́run bá kági oṣù, ó máa kárò.
ká ewé.
Ó mì pé
Ẹ kí wọ́n ẹ tó jàre láti.
Ó mì pé ọmọ Yíbò lọ́ta wọ́sẹ̀gbẹ̀ Gbádébọ̀.
Kò wá bá ẹ̀gbọ́n Gbádébọ̀, ìyàwó ló wá ń bà.
Òdodo ni mo sọ fún yín.
Ìyàwó ló wá bà.
Ìgbà yẹn kò tí sí fóònù ńgbà yẹn. Dádì mi wá wá ọmọbìnrin, owó tí mo ná sí lórí lówó tó jẹ́ owó iṣẹ́ ti tèmi, nítorí ọmọbìnrin bá ti lè fi máa gbé lọ sí láǹtó lọ síta. Àdẹ̀kí ní fóònù, a ṣẹ̀ṣẹ̀ máa lọ sí mopo 16 ní òkè léwó ní Abẹ́òkúta. A máa ṣẹ̀ṣẹ̀ lọ bá ọ̀gá ìsọ̀rọ̀, àwọn náà ṣẹ̀ṣẹ̀ máa rédíò Abakaliki tó wà ń gbà yẹn. Bó ṣe wá nìyẹn. Ìgbà tó yún jábọ́ tó di oyún ẹlẹ́ẹ̀kẹrin, ọmọ aláàjì, ọmọ aláàjì ẹsẹ̀ ìyàwó bọ́dà mi sókè báyìí.
Tó dá mu.
Ah, wọ́n máa ń hàgì ẹsẹ̀ wọn sókè.
Nọ́mbà pè wọ́n nọ́mbà ọmọ aláàjì ẹsẹ̀ ìyàwó ẹ̀gbọ́n mi sókè báyìí.
Ah.
Òdodo ni mò ń sọ.
Now,
Ẹ̀jẹ̀ máa dà lójú ara ẹ̀ bí èpè tí ò bí èpè.
ẹnjìníà, kí ni nǹkan tẹ́ lè sọ nípa ọ̀rọ̀ DSS ta wá ló yìnbọn, ta ló yìnbọn pa bánsà yẹn?
Ṣé ẹ rí àfíjọ náà kò fún wa ní ìdájọ́ òdodo lórí ẹni tí DSS tó yìnbọn.
Ṣùgbọ́n mo tún wá padà wò ó, gbogbo leaders Nàìjíríà, apànìyàn náà ní gbogbo wọn. Ẹni ó jẹ́ wọ́n mú un lọ sí police station, àwọn èèyàn débẹ̀, wọ́n ní ọ̀mẹ́yàn kankan wá sí police station rí, wọ́n ti ṣí sílẹ̀, ó ti lọ. Ara wọn ni wọ́n ti ṣí sílẹ̀, ó ti lọ. Ó lè wá jalè lẹ́gbẹ̀ẹ́ mi, lẹ́gbẹ̀ẹ́ lé ọ̀dọ̀ tèmi ń bì.
Tó wà Canada.
Wọ́n dẹ̀ mú àmú lọ sí Kaduna Road.
Ó jókòó lẹ́gbẹ̀ẹ́ nìkan nù bọ́ọ̀lù. Wọ́n ń wo program wa lọ.
Ǹjẹ́ bìlí pé nínú police station gangan ni olè ti sọ fún oní nǹkan wípé òun máa ṣíwájú ẹ̀ délé.
Inú àbúrò
Àbúrò àlàyé.
Ó tún síwájú onílé oní nǹkan délé o gangan o.
Ó sẹ̀ǹdẹ̀ fún yín.
Ó tún wá tẹ̀lé fún ẹ wípé ṣóun ò sọ fún ẹ.
Ó yà owó ẹnìyẹn bó ṣe ń wọ̀.
Tó nísìnyí ohun tó wá lè ṣe ni wípé,
Ok, òun ló ya èèyàn.
Ó yà.
yes, ohun tó wá lè ṣe ni wípé àwọn ọlọ́pàá tó lọ mú DSS yẹn, kí àwọn èèyàn kan gbé tó kan padà lọ sí station yẹn gangan gangan gangan.
À ń gbọ́ yín. Ẹ wá fídíò kì í send ẹ̀ sí program àti lọ.
Tó bá jẹ́ pé station yẹn gangan ni wọ́n ti wá mú DSS yẹn, ibẹ̀ gẹ́gẹ́ bá ti máa padà ṣe iṣẹ́ láṣeyọrí.
Ó ti wà ní bọ́ọ̀sì Canada.
DSS yẹn gangan kẹ̀dẹ̀ ní kò lè dá wá sínú program yẹn gangan fún ẹ.
Tí sìn
Ó jì láwọn èèyàn kan tó ń tẹ̀lé ẹ wá.
tìrọ̀lẹ́ yìí.
Ṣe gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Àgbọ̀yé.
Bó ṣe rí gangan nìyẹn.
Pàdé ẹ̀nà bọ́ọ̀sì lọ́jà. Wọ́n wò wájú mẹ́ẹ̀.
Ọwọ́ ọwọ́ ẹ̀ ló ṣe pé.
Kò sí iṣẹ́ rere lọ́wọ́ ọlọ́pàá o. Kò sí iṣẹ́ rere lọ́wọ́ ọlọ́pàá. Ọlọ́pàá ti fẹ́ pa ọ̀tá mi dànù nítorí 1.327 thousand naira.
Ẹnu tí yín tiẹ̀ mú.
Owó ẹ̀ wà nù mọ́tò, but wọ́n mọ̀ pé mọ́tò tó wọ́n ní oògùn burúkú lára.
Video one minute.
Mo drive kọjá lẹ́gbẹ̀ẹ́ ọba yìí, wọ́n dẹ̀ gbọ́n, wọ́n dẹ̀ fi yá mi. Mo dẹ̀ ń sọ fún Ahmed pé má bọ́ọ̀lẹ̀ o, tó bá ti bọ́ọ̀lẹ̀, ìwọ ló para ẹ̀. Wọ́n láwọn máa yìnbọn, àwọn máa fìbọn scatter mọ́tò yìí. Mo ní ẹ̀yìnbọn kẹ́ fi scatter mọ́tò. SARS ni wọ́n o, níbi airport, flyover airport wa níbí báyìí nílùú Àbújá. Mo ní mi ní bọ́ọ̀lẹ̀ kúrò ní mọ́tò yẹn, mi bọ́ọ̀lẹ̀ o. Wọ́n wà mí lọ sí ọ́fíìsì wọn. Former Justice Belgore ní Ìlọrin, bàbá yẹn ló pe jọ́ọ̀jì kan ní Àbújá bíbá yìí. Tẹ́ bá ń gbọ́rọ̀ mi, ṣe gbọ́?
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Former Justice of Nigeria, bàbá Belgore ní Ìlọrin, bàbá yẹn ló pe àwọn ọmọ ẹ̀kan ní bíbá yìí.
Ẹ first call.
Ọ̀rọ̀ tí mo ń sọ fún yìí, SARS bíi mẹ́fà nọ́rọ́dà wọ́n kó wọn sí àtìmọ́lé. Bó bá jẹ́ kí n bọ́lẹ̀ ni, wọ́n á yìnbọn pa ọ̀tá mi. Bíbọn ò bá ràn mí, wọ́n á yí ọrùn mi.
Wọ́n á tún parọ́ mọ́ mi.
Kọjánú kẹ́ ẹ lọ́fẹ́ ní.
Ọlọ́pàá. Ah, ọ̀fẹ́ ọ̀fẹ́. Ọ̀dà, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tọ́lọ́run dẹ̀ tún gbá tó gbé ràn wá lọ́wọ́ yẹn.
Àbí àmì o.
Ọlọ́run bá wa wá justice fún ẹni tí DSS pa o. Ọlọ́run á dẹ̀ tu àwọn ẹbí ẹ̀ nínú. Àdúrà tá a ti máa ṣe fún ọ náà nìyẹn o.
Ẹ̀rí.
A ní olórí o. Nigeria Police wọ́n ń ṣe alábòójú o.
Ẹ fẹ́.
Má dúró, má jẹ́ kó pa ẹ́ o.
Má jẹ́ kán pa ẹni lógo wa. Ẹ ṣeun, ẹnjìníà, ẹ ṣeun sà.
Má jẹ́ kó pa ẹ́.
Má jẹ́ kán pa ẹni o.
Ẹbí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ẹbí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti òní.
Hello ma. Hello ma.
Ẹ bá ń di fóònù yẹn mú dáadáa.
Ẹnikẹ́nìkan. Hello ma. Ẹ káàbọ̀ sórí ètò ma.
Àwa nìyẹn o.
Mọ́mí wa.
Grandma ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Agbọ̀rọ̀dùn àti mọ́jọ́ bàjẹ́ QH Radio. Mọ́mí, ẹ káàbọ̀ sórí ètò ma.
Àwa nìyẹn o, àwa nìyẹn o.
A sì kú ọjọ́ bíi ìjẹta
Ẹ̀yin náà bẹ́ẹ̀ yẹn. Àwa nìyẹn o.
torí a sì ń rí àpẹẹrẹ rẹ̀ stúdíò ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
A sì ń gbádùn gbogbo ọlá,
Alálejò bíi tí wọ́n náà ta tó wá kí.
gbogbo ọlá ọlá tó wà nínú ọjọ́ ìbí yẹn. Ayé bọ̀bọ̀ ń sọ pé òun jẹ́ nǹkan tó ṣe pé ayé bọ̀bọ̀ pẹ̀lú ọ̀fun. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Amen.
Ayé bọ̀bọ̀, àdúpẹ́ o, wàá túbọ̀ máa rí iṣẹ́ o.
Yes ma. Adúpẹ́ ma. Àmì àmì ma.
Ọkùnrin yẹn á dẹ̀ túbọ̀ máa là dáadáa o.
Àmì o.
Dúpẹ́ lọ́dọ̀. Àdùfẹ́, wọ́n ti sọ fún ẹ pé kó bá wa ro àmàlà fún wọn o.
Àwa nìyẹn màmá rò ó.
Ẹ
Ẹ ò fẹ́ mi o, ta lẹ fún jẹ? Mi ò jẹ́ mọ̀.
Ló bá làájì náà kàn yé sọ̀rọ̀ ẹ̀ kò
Wọn ò fẹ́ mi jẹ o,
Grandma, grandma,
làájì náà kàn yé jẹ́
wọn ò fẹ́ mi jẹ o.
grandma,
wọ́n yé jẹ́ lọ́sùn ló bá làájì náà o.
grandma ṣe ń gbọ́ mi, grandma ṣe ń gbọ́ mi.
A máa sọ yẹn,
Ṣé ẹ rí grandma tó wá kí wa lẹ́nìí, àwọn gan lè testify sí.
a máa sọ yẹn, a máa sọ̀rọ̀ yẹn lórí ètò tàkọ́kọ́
Pé mo jàmọ́là.
Bẹ́ẹ̀ ni,
tàbá ṣe.
ah
grandma tó wá kí wa lẹ́nìí wọ́n lè testify sí.
Tàbá ṣe lákọ̀ọ́kọ́ tó bá máa fi di lọ́la sọ̀rọ̀ yẹn.
Bí wọ́n rí bí mo ṣe ń ṣe wàhálà tí mo lọ tí mo bọ̀.
ah.
Jáde kú àlejò àwọn màmá wa ò tó wá bá yín.
Àwa nìyẹn mà.
Ẹ kú àlejò, ẹ kú ìfẹ́ o.
Yes ma. Àrí ara wọn QH Radio fans láti Amẹ́ríkà, inú wa dùn.
Ọlọ́run nípa náà ìfẹ́ lọ́dọ̀ wọn. Àdúpẹ́, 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 àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe rí i pé number one, number one l'Amẹ́ríkà ń gbà ń bẹ̀ yẹn o. Láti débẹ̀ ṣá, Ghana tó súnmọ́ yín gan tí wọn tí dé, àwọn UK gan tí dé, wọn tí dọ́dọ̀ yín tó súnmọ́ Ghana. Ṣe rí i pé ìfẹ́ wà báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Olúwa túbọ̀ máa bá wa tán náà fẹ́ yìí káàkiri ni o.
Àmì Ọlọ́run mà.
Kí wọ́n ṣe jọ túbọ̀ máa gbọ́ ni o.
Àmì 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 mà.
Fẹ́yìn adé máa tán gbogbo àwa fans agbára Ọlọ́run.
Àmì o. Àmì o àmì.
Ẹ̀kú ètò.
Yes ma.
Ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ yìí. In the first place, nǹkan tí mo kọ́kọ́ fẹ́ béèrè ni pé àwọn DSS yìí, ṣé ara nǹkan tá à ń sọ ní, ṣé wọ́n permission wo náà ní láti gbébọn dání? And ìbọn wọn tó ń gbé dání pẹ̀lú permission yẹn kò yé mi o. Nǹkan tí mo ṣe ń béèrè ni pé ṣé wọ́n ní kó máa lọ síbi tó bá ti ń ṣe party ni pẹ̀lú bọ̀n, àbí wọ́n fẹ́ lọ ṣe arrest àwọn èèyàn níbẹ̀? Tí wọ́n bá lọ ṣe fẹ́ ṣe arrest àwọn èèyàn níbẹ̀ yẹn, ṣé wọ́n fi èrònú wọn hàn sí bouncer yẹn, ọmọ ọlọ́mọ tán lọ pa? Right? Bí mo rú nǹkan tó wà nílùú wa, ìkọ́lọ́hún ṣàánú wa ni.
Ah.
Kọ́lọ́hún bá wa lé gbogbo àwọn èèyàn burúkú, gbogbo àlejò ọ̀nù burúkú tó ń kó sínú àwọn èèyàn wọ́n dẹ̀ fi ń operate ní Nàìjíríà. Kọ́lọ́hún bá wa arrest gbogbo àwọn àlejò ọ̀nù yẹn.
Àmì o.
Kí ló dẹ̀ ṣe máa arrest ẹ̀ ni pé ẹni tó bá ti ṣẹ̀, wọ́n ti sọ bẹ́ẹ̀ pé ìka tó bá ṣẹ̀ lọ́ba máa ké. Ẹni tó bá ti ṣẹ̀ báyìí ni wọ́n pa. Àwọn ọlọ́pàá kan kó sì dì kínní yẹn, ẹ̀kọ́ àkókò ti mọ̀ ọ̀rọ̀ wọn. Ṣé wọ́n máa ṣẹ̀ṣọ́ ẹjọ́ yẹn dáadáa báyìí? Ṣé wọ́n máa follow ẹjọ́ yẹn up pẹ̀lú ọmọ ọlọ́mọ tí wọ́n ti ń gba gbogbo nǹkan àti ayé pọ̀pọ̀ ń sọ? Nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọ̀dọ́, ká pa gbogbo youth, Ọlọ́run tẹ̀ ní jẹ́ ká pa wọ́n tán, ta ló máa di Nàìjíríà mú lọ́la? Bàbá àwọn arúgbó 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 máa tún wà ń bẹ̀ ni.
Àwọn tó wà lórí oyè ń sìn, in another 20 years, ṣé wọn ò ti ní lọ bọ́ lọ́hùn níbi tọ́lọ̀ bá níbi tó yẹ kán lọ? Àwọn ọmọ ọlọ́mọ tó máa gòkè àgbà, tó máa ṣe nǹkan, tó máa di Nàìjíríà, ẹ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n nípakúpa. Adẹ ń sọ náà, à ń pariwo báyìí, ẹ sọ̀rọ̀. Àbí a lè sọ yí pé nǹkan burúkú ni pé wọ́n tiẹ̀ wá gbé capital Nàìjíríà lọ sábùjá, tó dàbẹ́ ní pàbùjá tó tiẹ̀ ti jìnnà yẹn gan? Nǹkan tó wù, especially ní gbogbo southern part of Nàìjíríà tó ti ń ṣe àwọn nǹkan tó wicked jù, gbogbo àwọn bíi Èkó, gbogbo àwọn bíi Ogun State, Ọ̀yọ́ State, gbogbo àwọn Benin yẹn tó ti ń ṣe gbogbo orúkọ báyìí. Western part, a kì í gbọ́ much, even though a mọ̀ pé Boko Haram wà nílẹ̀ Haúsá, but a kì í gbọ́ much nípa ẹ̀. Western part, eastern part àti southern part yìí náà ni wàhálà ti máa ń yọjú jù. Kí ló dé? Anyway, nǹkan tẹ́mi máa sọ ni pé ẹni tí ó pa ọlọ́pàá tó pa yẹn, apart from wípé wọ́n máa rí lágbára Ọlọ́run, Ọlọ́run máa fi wọ́n rí ìdájọ́ burúkú náà dẹ̀.
Àfi fíw.
Òrèbètè.
Gbígbọ́n fún yẹn káfà. Ẹ̀gbọ́n Benjamin.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ kú ìfọ̀mù ènìyàn ṣe.
Yes sir.
Àwa nìyẹn sà.
Àbẹ̀wò àròjù ayé lóde báyìí.
Ó yà wá lẹ́nu sa o. Ètò tó wá fa aláìyìnbọn pa ni tí Mohbad là ń wá tà tí ì rí.
Kò lè ṣaláì má rí bẹ́ẹ̀. Ẹ dúró, ẹ fọkànbalẹ̀, jẹ́ sáré gé pápápá bí àwọn bàbá ṣọ̀nà.
Ok sir.
Kí ẹ rí, ẹ sọ program kan níjẹta, so tẹ́mi bá ti sọ̀rọ̀ tán, mo tún máa ń gbọ́ lọ. So ni màmá kan wá sọ lórí ọ̀rọ̀ tí à ń sọ pé kò rí bẹ́ẹ̀, wọ́n á kàn fìbọn pa àwọn ọmọ wọn yẹn dànù níyì, àwọn ọmọ wọn yẹn oníṣẹ́, àwọn ọmọ yẹn oníkíní kan. Aláàjì, ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ní 1980, 1970, 1960, ṣé àlọ́ ọlọ́pàá ní Nàìjíríà?
A ní.
Èèyàn mélòó ló ń fìbọn pa ní gbogbo 1970, 1980? Ẹ̀sọ́ tòótọ́ pé ọlọ́pàá máa pààyàn, èèyàn mélòó lọ́lọ́pàá fìbọn pa ní gbogbo 1970? Torí 1970 mọ́ 80 wọn, mo ti 80, mo tẹ̀ tí wá gbọ́, mo ti gbọ́ ojú pátápátá. Mi ò gbọ́ pé fìbọn pa èèyàn kankan. Mi ò gbọ́ pé wọ́n fìbọn pa anybody. The thing ni pé ńgbà yẹn, ọlọ́pàá kan máa ń gba bribe ni. Wọ́n máa ń gba bribe, wọ́n máa ń gba bribe. Bọ̀ ń sìn láti nǹkan tó ti bẹ̀rẹ̀ ní 1990s, ṣé ẹni mọ̀ pọ́npá kan ń pààyàn ṣeré ni? Kí ló fà á? Ẹgbẹ́ sọ scenario tó fà á fún yín. Ṣé ẹ rí gbogbo àwọn ọmọ náà dé ìṣẹ́gbẹ́ òkùnkùn ní gbogbo wọn wà? Òun mo fi sọ pé ọmọ burúkú, àgbà burúkú ló máa dà. Ọmọ burúkú, ọmọ kékeré, ọmọ kékeré tó ti burú, tó bá dàgbà, ó máa burú náà ni. Ṣé ẹ rí àwọn ọmọ tó nígbà mo lọ léèwé Nàìjà, níwájú Ọlọ́run àti ọba tó gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, mo láwọn ọ̀rẹ́ tó pọ̀ gan. Ní gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mo lè sọ pé close gan, àtó bíi 15, àwa méjì péré la kì í ṣe ẹgbẹ́ òkùnkùn. Kò dẹ̀ sí nǹkan tó fi ojú àwa méjì yẹn rí, èmi àti adé ọ̀rẹ́ mi. Mọ́mísì mi máa ń mú mi lọ sórí ṣọ́ọ̀ṣì. Ó tó stage kan, wọ́n náà ní kẹ́ fi school lẹ̀. Wọ́n máa wá bá mi lé pé ìwọ bẹ́ẹ̀ kò sọ pé òní àrà nígbà o, ó kàn fi bá ní oríṣiríṣi tó kọ́lọ̀ ṣàjẹ́ tó jẹ́ ìjà kí n mórí bọ́. Tó kí ni mo fẹ́ sọ ni pé ṣé àwọn tó gbé ìgbà tó wà school, wọn ti jọ ẹgbẹ́ òkùnkùn, tó ti ń yìnbọn síra wọn, tó ti ń para wọn, gbogbo àwọn ọ̀dọ́ wọ̀nyẹn náà ti dàgbà ti tán handover ṣe ọlọ́pàá fún, àwọn náà handover tó jà fún, even títí lórí banking industry, any parastatal Naija, tó o bá ti belong, o ò lè ríṣẹ́. Tó o bá ti ṣara wọn, o ò lè rọ́nà gbégbà. Ṣé kú ti sọ̀rọ̀ kan gbà kan tẹ́ ẹ bá gbọ́? Ó ní kánípọ̀ wà ní ẹgbẹ́ òkùnkùn ni, ó mú òní ṣiṣẹ́ ṣẹ̀yẹ fọ́jọ́ 3. Ó nígbà tó mú òun débẹ̀ pẹ̀lú personality tí bàbá ẹ̀ ní, ó ní àwọn ọlọ́pàá tó wà ní duty, ó ló wá sọ fóun pé ẹ lọ wo fídíò ẹ̀ tẹ́ máa parọ́. Ó ní wọ́n ní wetin you be when you dey for school? Ó ní òun wò wọ́n pé I no be, you no be ayé. Ó ní wọ́n tiẹ̀ dáhùn lóhùn. Ó ní bọ́ ṣe close that tọ́ lọ táwọn òtá lálẹ́ túndé. Ó ní set up àwọn tó túndé, ó náà tún di òun pé wetin you be when you dey for school? You no be ẹyẹ. Ó ní wọ́n tún fòun lẹ̀ wọ́n lọ kó tó di pé lọ́ọ̀yà wá gbà, kó tó di pé lọ́ọ̀yà òun wá gba òun. So gbogbo àwọn òbí tó ń sùn tọmọ wọn nínú ilé Nàìjà, kóòtù náà ń sùn tì níbi ìṣẹ̀ṣẹ̀ bá ayé ìgbà tí wà wọn yẹn, wọn kì í ṣe fún àwọn ọmọ tí ò bá lọ school. Ń sìn gbogbo àwọn ọlọ́kadà, wọ́n ń blend wọn sẹ́yẹ. Ṣé Portable lọ school? Ṣèbẹ́yẹ ni Portable? Ṣèbí torí pé Portable jọ lórí lọ́yẹ́ kọ́mọ̀ bẹ́yẹ ni gbogbo àwọn ọlọ́kadà wọn yẹn. So gbogbo àwọn ọmọ wọn yẹn fúnra wọn lẹ̀ jẹ́ ti wà lọ́wọ́ wọn. Gbogbo wọn ló ń kúrò ókè. Èmi àti èèyàn kan lára àwọn tó fẹ́ fa tipátipá blend nígbà yẹn ní kí ló ṣẹlẹ̀?
FM, wọ́n kọ́kọ́ fẹ́ lọ play ẹ̀ ní FM. So wọ́n fẹ́ lù ẹ́ àlùkò kú. Ẹlòmíì tó jẹ́ tó máa ń ṣe kí ẹlòmíì máa kú, tó máa ń sún sínú gbóńbẹ̀ táwọn fámìlì onímọ̀ tárògbó sọnù. Eléyìí tágbàdo bá gbé, ìyẹn ni first one tí mo bá wọn ṣe. Mo wá sọ fún wọn, mo ní ẹ wá jẹ́ pé mo ní mo gbé lọ́dọ̀ bàbá bàbá mi. Mo ní mi ò lè ṣe kí ní tẹ́ ní kí n ṣe yìí. Mo ní orí kan tẹ́jọ́ ní ló fi ń túgbà orí ká. Mo ní mo wà lẹ́gbẹ́ àgbà, mo ní gbogbo yín ló máa kú. Àwọn kan wá wò wọ́n náà bò tọ́ ni wọ́n náà bí kíní kan. Mo wá kírètì fí ẹ̀yẹ, mo fi ráyè sálọ padà sọ́dọ̀ àwọn òbí mi, wọ́n tó máa mú mi lọ ṣọ́ọ̀ṣì kan tó fi mí lẹ̀. So èyí tó wá tẹ́ mo ló mú mi lọ yìí, ṣó yẹ yín? Nígbà tó wá ṣe tán, ẹni iṣẹ́ wo ló ṣe? Iṣẹ́ ọlọ́pàá. Ọlọ́pàá ló ṣe, mo forúkọ bò láṣìírí. Ọlọ́pàá ló ṣe. Sọ́gbà tó dẹ̀ ṣe ọlọ́pàá, ìyàwó tó fẹ́, ó fẹ́, ó lóyún, ó kú tòǹtòyún. Ó fẹ́ ìyàwó èkejì, ó lóyún, ó kú tòǹtòyún. Ó fẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kẹta, ó fẹ́ dórí ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ ṣé ẹ mọ iye àwọn èèyàn tó ti pa? Ẹ wá ní Nàìjà máa dáa. Àwọn youth Nàìjà ló ń ba Nàìjà jẹ́, gbogbo wọn ló ń para wọn dànù. Ta ló fara wọn cascos? Ibo làwọn òbí wọn wà? Ẹ wá ní Nàìjà máa dáa, ẹ wá sọ pé ìjọba ò ní máa lò wọn. Òun ìjọba ṣe ń kó bọ́ lé wọn lọ́wọ́ náà. Ṣé gbogbo 1970, 1980 yẹn, ṣé gọ́ọ̀mẹ̀ntì ń kó bọ́ léyàn lọ́wọ́ ni? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ń kó bọ́ lé anybody lọ́wọ́ ni? Gbogbo ọmọ wọn ti jẹ́ kóòtù tán. Gbogbo ọmọ tá ibi jẹ́ pé gbogbo àwọn yín ló wà ní kóòtù. Tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ sọ ẹ̀yin fún ẹ̀yin tó ń sùn sí kóòtù ẹ̀ mọ̀. Òun mo sọ pé lára àwọn òbí mi wà tó yẹ pé wọn ò ṣe iṣẹ́ òbí tó. Ní gbogbo ìgbà yẹn, màá sùn sínú ilé mi, mo sì máa wàrà mi wò, màá ní màá mi kí ló dé? Àì mo fọ bóyá ọtí mú kọ̀ọ̀kan sí ọ lára, tọ́lọ́ fọ wọn máa sàmì sí ọ lára, màá tún máa rẹ́rìn. Ìyá bẹ́ẹ̀ sì máa gbàdúrà mi, á máa bẹ̀rẹ̀ á kúnlẹ̀ pé kí n jọ pé ṣé òun fẹ́ sórí, ó ní màá sórí rẹ̀, ó ní kí n má ta. Ṣé ẹni bẹ́ẹ̀ àánú ìyá yà máa ṣe mí? Ìyá mélòó ló lọ ń bọ́ mẹ́ tó ń tẹ̀ nínú ọmọ amúwó wá lẹ́nu wa máa dùn. Wọn ọmọ ibi tó ti gbé wá, ọmọ ibi tó ti gbé mọ́tò wá, wọn ọmọ wọn ti ń fún wọn lóúnjẹ bó ti rí ṣe. Ẹlòmíì tó máa bá mẹ́ ṣoògùn, máa gba yahoo lọ, kó máa gbowó lọ. Kílẹ̀ wá sọ pé Nàìjà fẹ́ dà. Alájì náà lè tó yẹ jẹ́ káyé tọ́ra wa àti dá Nàìjà mi ò mọ̀. Òun mọ̀ fún sọ pé àwọn owó tó ti jọ kóòtù tán, tó tún bá ẹ̀rẹ́jẹ̀ pé kóòtù ni wọ́n. Ó dẹ̀ fi do ayé ẹ̀ nìyà, ó kọ sí nọ́mbà 7 sórí náà, á tún máa clock. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjà ò rí ni. Irú ọ̀rẹ́ tí ṣòwò náà fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn pé káwọn náà lọ́jọ́ ẹgbẹ́ òkùnkùn ní náà. Gbogbo ẹgbẹ́ òkùnkùn ni gbogbo wọn. Gbogbo yìí Nàìjà, ẹgbẹ́ òkùnkùn ni wọ́n. Tó o bá lọ fẹ́ dá òun lè ṣe dẹ̀ni tó bá dẹ̀ ẹ tó bá ok ẹ notice kan tó máa ṣẹlẹ̀ Nàìjà nígbà tó bá fi owó sáká, àwọn alọ́tẹ̀ máa ń ṣe fúdù àwọn ará abroad. Tó bá gbọ́ pàtàkì kan wà tó pẹ́ tí wọ́n lè mọ̀ pé ẹni tó ní kì í wá kì í gbà tó yẹ wọ tó ti wọ bí 50 million, 100 million, tó bá wọ́n á mú fowó yẹn ni. Bẹ́ẹ̀ ṣe ń wò ní àkáǹtì mi Nàìjà, mo ò ní ẹ ní íńtánẹ̀tì lórí ẹ̀, mi ò lè transfer lórí ẹ̀. So ibi tó wò mí bá lọ, ẹ sọ fún mi, torí mi ò activate ẹ ní online banking lórí ẹ̀. Manual ni mò ń ṣe. Ìjọ tí bá dé Nàìjà, mo tó máa gbowó. Tí bá fẹ́ send owó bí màá ti ṣe Western Union, wọ́n wá máa sọ fún ẹ pé, "Oh, you transfer money so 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 date, you transfer money so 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 date." Àìmọye ẹbí àwọn aráàlú òyìnbó lè tẹ̀ máa parọ́, wọn ò ní owó yẹn gbàdọ́là. Ṣé àwọn tí ó ní ẹ̀mí Ọlọ́run nínú sọ́lọ́pàá tún làwọn
Ah, ó ga o.
tó ń ṣiṣẹ́ ní banking industry, they are all practicing. Bọ́ kí ni tèmi? Mo ti dé ẹgbẹ́ Ọlọ́run mi, ó ti yọ mí láàrin wọn, mo ti sá lọ mọ́ wọn lọ́wọ́. Tó kí ni tèmi? Bọ́ tó bí lẹ́nu ìjà ń bọ̀ wá dáa, ẹ̀kọ́ ẹ̀tútù ẹ̀ kò ṣe yúùtù bíkọ́ gbogbo ló ti jẹ́ ẹgbẹ́ òkùnkùn tán. Gbogbo wọn pátá òun làwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn fi ń lò wọ́n. Sọ àwọn èyí tó bá wá ti lágbára jù, àwọn èyí tó bá ti lágbára tó lè pààyàn jù, àwọn ló máa close mọ́ gọ́ọ̀mẹ̀ntì. Ṣé ẹ rò pé wọ́n mọ̀ pé Sam Larry àpààyàn ni? Ṣé ẹ rò pé wọ́n mọ̀ pé kóòtù ni? Wọ́n tún máa glorify wọn. Ìyẹn gan ló máa ń dùn èmi jù. Inú wọn tún máa dùn, máa glorify wọn. Tó ń gbà tó yẹ pé oníkálukú ló ń ṣe tiẹ̀ náà, Nàìjà ti dojúbolẹ̀ náà, alájì. So anybody, wọ́n lè pa anybody anytime. Olórí ẹni pé kí ẹ má ti jẹ́ kó pa òun, kò jù yẹn lọ. Ìbọn lè dùn ní anywhere anytime. Oníkálukú máa sọ̀rọ̀ ẹ̀. Sọ gbogbo àwọn òbí tó ń sọ̀rọ̀, ọmọ yín kóòtù ló pọ̀ jù ní ọmọ yín, mo lè tọ́ yín o. Ẹ lọ́ máa tẹ gbogbo àwọn ọmọ yín nú. Mo ò ní sọ jù yẹn lọ. Ẹ ṣé, alájì.
Ẹ ṣeun sá, ẹ ṣeun sá.
Ẹ̀gbọ́n Benjamin, ẹ ṣé o.
Ọ̀rọ̀ ẹ sọ kalẹ̀ yìí.
Ẹ ṣeun gan ni sà.
Tẹ́ bá fẹ́ polówó wá lórí ètò yìí láyé àti.
A máa fún yẹn méjì láàyè sí i torí pé bó ṣe ká ẹ̀gbọ́n Benjamin
Ọ̀rọ̀ náà sọ Benjamin lára tó. Ah.
Bẹ́ẹ̀ náà ṣe
Ẹ kalẹ́ láyé.
Ẹ ká lẹ́sà o.
Ayé kò tọ́.
Ayé kò tọ́ wà nù.
Mo kí gbogbo àwa nìyẹn o. Mo kí gbogbo ilé o, kí gbogbo family ayé, mo kí yín o, àǹtí Àdùfẹ́.
Ẹ ká alẹ́ sá o, ẹ káàbọ̀ sá.
Yeah, mo kí everybody. Aláàjì, ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí tẹ́ kà fún wa ní alẹ́ yìí, ó gbẹnu tán. Àmọ́ ṣá, tabanẹ́ká sòótọ́ ọ̀rọ̀, Irú ẹ̀ ò lè ṣaláì má ṣẹlẹ̀ torí pé Nàìjà náà ń pè bíbà ẹ̀. Kò jọ èmi lójú. Mo bá ìdílé SOG kẹ́dùn, àmọ́ ṣá, tí gẹ́gẹ́ bẹ́ẹ̀ gbogbo àwọn olóyè ṣe ń sọ nínú fámìlì tó bá dójú ṣuṣu fòrò àlà, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní pa ọmọ ológo kankan ní each state, ó dà pé ibẹ̀ ni protest ti máa bẹ̀rẹ̀, kí state kọ̀ọ̀kan kó gbájúmọ́ wàhálà ilé ayé wọn, sódà pé ìgbà yẹn ojú wa máa tó wá là. Mo sọ kíní kan rí, mo ní tí Tinubu bá fẹ́ kíjọba ẹ̀ yìí kó lójútùú, kó rọrùn fún, kó wá justice fọmọ Mohbad yìí. If not, kò rí ìjọba yìí ṣe. Àwọn ẹ̀rọ pé kan tí mo sọ̀sọ̀ kù sọ ni. Ṣe rí future Tinubu, ó lies lórí ọ̀rọ̀ Mohbad yìí. So egungun tá a sọ máa já lọ́rùn ni, tí kò lè jẹ́ kò dé gbọ́dọ̀ sọnù. So ó wá kù sí lọ́wọ́. Ṣe rí ọ̀rọ̀ tí dájú wa alàgbà Benjamin tó ń sọ, ẹ̀gbọ́n yẹn ti rí ọ̀pọ̀lọpọ̀ ìrírí inú Nàìjíríà kan tó kù bí. Mo dẹ̀ gbádùn gbogbo nǹkan tó sọ. Ṣé rí ìlú yìí, bí Grandma UK ṣe máa ń sọ pé àti lójútùú Nàìjíríà wọ́ Ọlọ́run ló wà. Mi ò bá wọn jiyàn o, because èmi náà doubt pé Nàìjíríà máa dáa. Ṣé rí láti inú ilé láyé Nàìjíríà ti bàjẹ́. Now gbogbo àwọn òbí, most especially àwọn tó jẹ́ ìyá, àwọn ni wọ́n mú ọmọ wọn lọ sọ́dọ̀ babaláwo, ọ̀dọ̀ olùṣọ́, ọ̀dọ̀ aláàfáà, tí wọ́n ti ń wẹ ọṣẹ fún ọmọ láti máa ṣe yahoo. Ṣé irú àwọn ọ̀dọ́ tá a fẹ́ gbéjọba lé lọ́wọ́ náà nìyẹn? Ẹ sọ fún mi. Alhaji, fún ara òbí ò rán ọmọ lọ school mọ́ o. Tó bá ti rán ọmọ tó ti ka school cert, wọn ò rán ọmọ lọ school mọ́ o. Wọ́n wá mú wọn lọ bá àwọn aláàfáà, àwọn wòlíì, àwọn babaláwo. Wọ́n á lè kọ́ wẹ ọṣẹ fún wọn láti máa fi ṣe yahoo. Ẹ sọ fún mi, tírò àwọn ọmọ báyẹn in the next 10, 15 years, tó bá wá sọ pé bí wọ́n lówó, wọ́n gbàpò tí ìbò, kí ni wọ́n fẹ́ fún wa? Kí la fẹ́ rí gbà látara wọn gẹ́gẹ́ bí ẹ̀tọ́? Ṣé kìí ṣe pé pípa ìpààyàn tí à ń sọ pé ó pọ̀ nísìn, ṣé kìí ṣe pé times 100 ló máa jẹ́ ńgbà yẹn? Because ọṣẹ tó ń wẹ̀, kí ló fi pẹ̀lú ọṣẹ ọ̀hún? So Nigeria still have a long way to go. Nígbà tẹ́mi wà school, ọmọ tí ó jẹ́ àbúrò ọ̀rẹ́ ẹ̀gbọ́n tèmi, ó belong, ó bẹ́ẹ̀ mi school ni o, ó belong. But torí pé èmi ń gbà yẹn, mo iṣẹ́ ọwọ́ mi tí mò ń ṣe, mo lè kó school ọ̀sẹ̀ kan, àwọn ọ̀rẹ́ bá mi ṣe assignment, màá wá hustle lẹ́kọ̀ọ́. Tí wọ́n fi padà dé, owó sì ní ìgbà yẹn, máa kó wá. Mo live large, àwọn èèyàn respect mi, so ó rò pé mo belong. Ọjọ́ yẹn wá pè mí, ó ní ẹ̀gbọ́n, tó bá gbéṣẹ́ mi fóun, òun á ṣe o, torí òun sọ fẹ́mi sì pé kí wọ́n darapọ̀ mọ́ àlùrà. Mo sọ pé mi ò ṣe. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Lóòótọ́ wọ́n rán sí mi o, wọ́n tẹ́tì mi, mi ò lè sùn, mi ò lè wo. Wọ́n kọ́ sáwá sí fọ̀, torí abúlé fọ̀ ni àwọn pẹ́rẹ́ǹtì mi ń gbégbà ẹ̀. Mo sáwá sí fọ̀ láti school. So wọ́n ṣàṣètò prayer fún wọ́n ṣe gbogbo ẹ̀ fún mi, wọ́n ní kí n padà lọ school. Yet kí ni she persist? Ó wá sú mi jọkọ̀ nígbà yẹn ní ọtí pọ̀nchè ṣẹ̀ṣẹ̀ jáde.
Punch.
Ẹ̀ pọ̀nchè, ẹ̀ ọtí ọ̀pọ̀tí ẹ̀ pọ̀nchè. So alẹ́ tó máa tọ́ lọ yìí, ọ̀nà wa lọ initiate mi ní alẹ́ ẹjọ́ yẹn forcefully. So mo wá lọ ra pọ̀nchè yẹn mẹ́ta, òun ní nǹkan initiation. Táìmù yẹn ní oògùn ẹ̀fọn àbí oògùn kòkòrò tó ń pè ní go night ṣẹ̀ṣẹ̀ jáde. Mo wá lọ ra go night yẹn pé lálẹ́ yìí gbogbo àjọ máa kú. So mo wá ra syringe, mo ti inject pọ̀nchè méjì, ẹlẹ́ẹ̀kẹta ni mo inject lọ́wọ́. Òun nìkan náà wọn Gẹ̀ẹ́sì yẹn wá sínú hostel wa tó rí. So bó ṣe rí, wá ò pé ṣé mo fẹ́ para mi ni. Mo wá nọ̀tọ̀ fún pé kọ́ bàbá yìí ló ń ṣẹlẹ̀. Òun ló wá lọ bá bọ̀bọ̀ yẹn, lọ sọ fún pé aláyé ẹni tẹ́ ẹ̀ ń bá drag eléyìí ti gbéṣù mi o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ńjọ́ yẹn ni wọ́n tún kù lọ́rùn mi pé olórí búkú lè fẹ́ yà. Ọjọ́ yẹn Ni wọ́n because mo ti rò ó pin pé nǹkan tí mo wá ṣe school ẹ̀fẹ̀ fún láì kàkà bẹ́ẹ̀ gbogbo ọjọ́ máa lọ ni. So èyí tó fi mẹ́mi tí mo ní ìròpin yẹn lọ bẹ́ẹ̀ ni gbogbo everybody ṣe ní ṣe bí mo live life mi sìn, kò síbi tí mi ò lè lọ, kò sí ìgbà tí mi ò lè wọlé mi, kò sí ìgbà mo lè má tilẹ̀kùn káyọ̀ pé bí Nàìjíríà ṣe rí yìí, mi ò lépa èèyàn kankan, èèyàn kankan ò lè lépa mi. But òbí mélòó ló lè fọwọ́ sọ̀yà fún ọmọ ẹ̀ pé mo tọ́ ọmọ mi bó ṣe yẹ kí n tọ́? Àti inú ilé òun ni kíní ti ní wàhálà Nàìjíríà ti bẹ̀rẹ̀, kí òbí máa mọ́ ọmọ lọ sọ́dọ̀ babaláwo pé ẹ bá mi ṣe ọṣẹ fún ọmọ mi kó máa ṣe yahoo. Believe in future ọmọ yẹn pé ìwé tó kà ó lè fi ṣoríire. Tóbi tá a bára dé nílùú yìí nìyẹn. Ẹni tó ṣaláìsí, Ọlọ́run bá mi bu ìyẹ̀pẹ̀ burúkú kó lójú ẹ̀, á lè bá mi ràn wọ́n fámìlì ẹ̀ lọ́kàn.
Àmín.
Tí mo bá là ń jẹ lẹ́nu yìí tá àti ìjẹtọ̀ ṣe bó kò dílé kan lòun náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, so bó ṣe ń ṣe fún wa lu yìí nìyẹn. Ṣé Ṣèyí Mákindé àbí kí lórúkọ gómìnà Ọ̀yọ́ State tí ó máa lóun ò gbọ́ sí? Wọ́n pàṣẹ ọpẹ́tì ni wọ́n á pààyàn ẹgbọ́n pọ́n ti tì mọ́lé ẹ lọ́wọ́ bí tọ́lọ́ ti mọ ẹ̀ ní bá ń bẹ̀ mọ́. Pólísì ń kọ́ba ara wọn, àìmọye ẹ̀mí tó ti sùn lọ ní Lagos State láti dábì 2018 sí ìsìn, ẹ̀mí tó ti bọ́ sọ́wọ́ àwọn ọlọ́pàá tó jẹ́ youth kò lóǹkà. So kí ló ṣe sí? Kò sí kankan náà ni Ọlọ́run àwọn máa ké pè kó gbà wá. So èmi ò rí jù báyẹn lọ, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ayé kò tọ́, ẹ ṣeun.
Ayé kò tán wà tó ọ̀rọ̀ ìlágbára.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Akí àti Fadékẹ́mi láti United Kingdom pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Wọ́n náà ti pèpè kò wọlé, kọ́ọ̀lù ń tira wọn ni. Ẹ mọ̀ pé àlágbára àdẹ̀ láṣẹ lórí pé nọ́mbà báyìí ni ó wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Jagun ló wọlé yìí.
Bẹ́ẹ̀ ni sà, ẹ káalẹ́ sà.
Olórí ogun kò gbọ́dọ̀ gbẹ̀yìn ogun, jagunjagun ló ń bọ̀.
Bàbá ẹ rà sà, ẹ kú ètò sà.
Tó bí a ṣe gbọ́ pé DSS yìnbọn pa Bánsà nìyẹn o, lani amúwá sórí ètò lálẹ́ yìí.
Ẹ ò ẹ rà sà ṣá, mo kí ayé bọ̀bọ̀ ń bẹ̀, mo dẹ̀ kí àfin.
Akíyí sà.
Mo kí everybody.
Ẹ ṣeun sà.
Mo ká mọ́mi wa, mo ká dáàdi wa, mo kí everybody. Mo dẹ̀ kí mọ́mi wa náà tó ṣe birthday, ìgbádùn ọdún kan.
Àmín, àmín.
Ẹ̀mí wọn á gùn.
Àmín. Àmín.
Àwọn ọmọ wa jèrè wọn, àwọn náà jèrè àwọn ọmọ wọn.
Àmín Ọlọ́run. Àmín.
Yẹ́rì ọ̀rọ̀ nípa àwọn DSS tó yìnbọn pààyàn tẹ̀gbọ́n ẹ̀ yẹ́rì ọ̀rọ̀ Nàìjíríà, ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀ sí wọ́n ti sọ̀rọ̀ gan, kọ́lọ́ máa jẹ́ kó sọ̀rọ̀ tán.
Àmín, àmín.
Ó ti yín yẹ́rì àwa youth Nàìjíríà ń sìn, bẹ́ẹ̀ ni àwa youth Nàìjíríà ń sìn ẹ́, gbogbo wa pátápátá cultist ni wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, títí kan àwọn bàbá tó wà ń sìn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí, cultist ni everybody. Bẹ́ẹ̀ ni kò sí kó má wáyé, ó máa wáyé ni. That is why tí mo ti ń sọ fún yín pé ẹ wò ó, ṣe rí Nàìjíríà tó bá máa dáa, àwa youth fúnra wa la máa jà. Bẹ́ẹ̀ ni àwa youth fúnra wa la máa jà. So láìsí yẹn, Nàìjíríà ò lè balance. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Nàìjíríà ò lè balance. Ẹ jọ, àwọn DSS tó lọ sí party, ṣé wọ́n dédé lọ síbẹ̀ ni? Ṣé wọ́n kọjá lọ, wọ́n rí bí wọ́n rí pọ́ńtì party náà fìyà ni? Ṣèbí ọ̀kan ló invite wọn? Tẹ́niyàn bá tí bá ṣe pé ọ̀kan ló invite wọn, ṣèbí ọ̀kan náà guard lọ síbẹ̀? Ẹ jẹ́ ẹni tó guard lọ síbẹ̀, báwo lòun ṣe jẹ́ tó fi kó DSS lẹ́yìn, tó fi gbébọn tẹ̀lé lẹ́yìn? Báwo ló ṣe jẹ́? Ṣé ńgbà tí ó dé, táwọn yẹn débẹ̀, tó ń wọlé, táwọn DSS náà fẹ́ wọlé, ṣé ẹni tó invite wọn wá, ẹni tó tẹ̀lé wá, ṣé yẹn ò rí, kò rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ìyẹn ò ṣe sọ fún ọ pé kó lọ dúró síta? Ìyẹn ò ṣe pàṣẹ fún ọ pé kó lọ dúró síta? Kò ṣe pàṣẹ fún ọ sí pé kó lọ dúró síta. Àwọn fúnra wa là ń ṣera wa, ẹ bá ká tọra wa. Ibi tẹ́rù pọ̀ tó ń ṣe party, tí wọn kò wá sọ pé wọ́n DSS, ìwọ ọlọ́pàá tẹ́ wá gbébọn dání, tẹ́ ẹ gbé lọ sáàrin èrò. Ok, ẹ jọ, ẹ má bínú, kátó wá sọ pé nǹkan kan ò ṣe é, so èèyàn kan ò bẹ́ẹ̀ drag by mistakenly kí ìbọn.
Jábọ́ lọ́wọ́ ẹ̀, bóyá wà ní trigger àbí báwo, kó wọ́n jábọ́ lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ sí spray. Ẹ jọ, ẹ mọ èèyàn tó máa pa ni, ẹ mọ èèyàn tó máa pa ni. So wá gbébọn, wá gbé wọ àárín èrò bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀wọ̀, ẹ bá yẹ kí n parọ́ fún yín, Nàìjíríà tó bí Nàìjíríà tó máa da, ọwọ́ wa ló wà o. Mi lè parọ́ fún yín. Bẹ́ẹ̀ náà ni àwọn kan máa sọ pé àwọn ò fẹ́ kú, àwọn ò fẹ́ kú, àwọn ò fẹ́ kú, àwọn ò fẹ́ kú, ẹ̀wọ̀n èdè jáde kan pa mí, àwọn èdè jáde kan pa mí. Ńgbà tá a bá jáde kan pa wá. Ok, ṣé bó ṣe wá pa wá lẹ́yọ kọ̀ọ̀kan ẹ̀, ṣóun ló wá dà? No, ṣóun ló da? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀nà, ṣóun ló da? Mistake náà ṣe immediately tó ti ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ kó pa òun náà ni, ó yẹ kó pa ni immediately. Kò ṣe pé bóyá pé kíní, ó yẹ kó pa ni. Ṣe báwọn bọ́ọ̀sì wà ńbẹ̀ tí ìbá ṣe pé oníbẹ̀yẹ jẹ́, ó yẹ kó pa òun náà immediately ni, because wọ́n ti mọ̀ yí pé anything tó bá ti wọ police station, ọ̀nà story ni, story ni. Torí ẹ̀ mo ṣe máa ń sọ wípé tí ní kí àtẹ̀mí o, ní kí àtẹ̀mí o, mo máa ń jẹ́ kó máa yáwọn èèyàn. Even ọlọ́pàá kan ṣe rádàràdà wájú mi wá, tó o bá pààyàn bí, immediately náà máa pa ẹ́. Gbà bẹ́ẹ̀, ọdún ọ̀kan bá ń gbọ́, immediately la máa pa ẹ́. O ò ní dé àwọn àní aláwọ̀ kó dé station débi pé a máa lọ rojọ́, kò sẹ́ni tó fẹ́ rojọ́, immediately la máa pa ẹ́.
Náà ni. Nǹkan tó dáa jù nìyẹn.
Bẹ́ẹ̀ ni, but nǹkan tó bá ti ṣe pé ó ṣẹlẹ̀, ẹ wá sọ pé èèyàn kan wá ń gáàdì ẹ, wá ń gẹ̀dẹ̀ ẹ, jẹ́ ká lọ station, ká lọ pọlọ́pàá. Ọmọ story ni o, story ló kọ ẹni tó kú, tẹni tó kú ló gbé o. So ok, Mohbad ló kú yẹn ń sìn. Ẹ wò bàtà tí ń sọ story bọ̀.
Ẹnu ẹ̀ la wà báyìí.
Ẹnu ẹ̀ sì la wà yìí. So eléyìí náà tó ti ṣẹlẹ̀ ń sìn yìí, ṣẹ̀bọ́n náà ni wọ́n ń gbé pamọ́ náà, ń gbé pamọ́ náà, ń gbé pamọ́ yẹn. Ẹ́ ṣẹ̀bọ́n náà ń gbé pamọ́ yẹn. Ẹni tó invite wọn, ẹni tó ṣe party yẹn, ó yẹ kó gbé, ó yẹ kó gbé ẹni tó ṣe party yẹn, ó yẹ kó gbé. Kí ló kó DSS wá síbẹ̀ fún? Kí ló kó DSS wá ṣe ń bẹ̀? Yes, láàrin èrò, definitely, tó o bá ṣe pé ó ní kankan tó fẹ́ ṣe, tí o bá ṣe pé ó ní kankan tó fẹ́ bọ, tí o bá ṣe pé bóyá pé ó fẹ́ fíyàn bọ rí ẹ, kí ló invite DSS wá síbẹ̀ fún? Wọ́n gbé bọ̀ dání. Èèyàn mélòó ló ń lu ọlọ́pàá fún party sí? Ẹ má jẹ ayé bọ̀bọ̀, ẹ lè rí party ní Lagos State yìí, ní Nàìjíríà yìí sìn, kò sáwọn èèyàn tó ń ṣe party mọ́ tó ń gba ọlọ́pàá síbẹ̀ pé kọ́ wá guard àwọn ọmọ. Instead of kọ́ gba àwọn èèyàn kọ́ wá guard àwọn, wọ́n á gba Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ni,
Tó bá gba Àmọ̀tẹ́kùn, wọ́n á gba àwọn báńsà.
Àmọ̀tẹ́kùn, bẹ́ẹ̀ni.
Nǹkan tó ń gbà nìyẹn. Wọ́n gba ọlọ́pàá because wọ́n mọ̀ pé lórí burúkú ni wọ́n, wọ́n mọ̀ pé lóṣì ni wọ́n. Bẹ́ẹ̀ ni, because ìranù náà ń ṣe, nonsense ni now, nonsense ni. But mi pray sẹ́ni tí wọ́n pa o, àwọn parent ẹ̀ á jẹ́ kó rí ìdájọ́ òdodo o. Mo pray fún wọn o, because every gbogbo àwa yóò tó pátápátá àti di cultist. Bẹ́ẹ̀ ni, vulcanizer tó ń ṣe tó ń fẹ́ táyà, ó ti di cultist. Aláta ti di cultist. Bẹ́ẹ̀ ni, ẹni tó ń tẹja ti di cultist.
Ah,
Everybody ní cultist ń sìn.
ẹlẹ́jà dín.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹlẹ́ja, ẹni tó ń ta ẹja ti di cultist. Òdodo ọmọ, mo sọ fún yín.
So bàtà ńkọ́?
Ṣé ń gbà tí cultist bá ok, cultist lọ́jọ́ ìsọjà, cultist lọ́jọ́ ọlọ́pàá, cultist lọ́jọ́ yìí navy, cultist lọ́jọ́.
Ah, kíní yẹn á lè díẹ̀ lóòótọ́.
Ok, ẹ wò bẹ́ẹ̀, ẹ wò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹyẹ dá dúró, àyè dá dúró, àṣà wà ń bẹ, ẹyẹ wà ń bẹ, àáké wà ń bẹ, àlúrà wà ń bẹ, tí wọ́n ń ṣèkan náà tó ọ̀dẹ̀ gbátara wọn.
Ibi wọn sọ mí náà.
Ẹjọ́ tẹ́lẹ̀ wà lọ́jọ́ sójà, alóhùn ti ní one power. So ẹni tó ti ṣẹ́ tẹ́lẹ̀ bífọ̀ kó tó jẹ́ sójà yẹn, abẹ́ fi sọ kiri pé kò pa ọdún náà nìyà. Nǹkan tó ń ba Nàìjíríà, nǹkan tó ń pa Nàìjíríà kú lọ nìyẹn. Dájú sọ ni wọ́n pé àwa yóò tún gan fúnra là ń ṣera wa. Tí ò bá ṣe àwa là ń ṣera wa ni, ẹ jẹ́ ká kóra wa bọ́ síta, ká fèsì àwọn people yìí. But báwa ẹ fẹ́ fèsì wọn nígbà tó jẹ́ àwa ara wa gbọ́gbọ́gbọ́ fúnra wa là ń ṣera wa.
Ẹ ṣeun,
Àlúrà tó lọ ṣe ọlọ́pàá, tó lọ ṣe sójà, tó lọ ṣe navy, ẹ wá sọ pé ká má para wa. Báwo la ṣe máa para wa? Èdè èèyàn bá ti ṣẹ̀mí láti bí ọjọ́ tó ti pẹ́, mo wá lọ jẹ́ èèyàn ọlọ́pàá, mo wá ń ṣọ, mo ti dà lóra òun ẹyẹ, àwa ń ṣọ́ra wa. So gbèmí ti gbàjọba, mo ti gba iṣẹ́ ìjọba, mo wọ̀ kẹ́ ẹni tí bá ṣe àṣegbé ni. Ṣé mi ò ní pa ni?
ẹ ṣe gan, Mr.
Ṣé mi ò ní pa ni?
Ẹ ṣeun.
Ẹ wo Ọlọ́run jẹ́ ká rí ìdájọ́ òdodo lé lórí o.
Àmín, àmín, àmín.
Ó dáhùn sà.
Ẹ ṣeun sá.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó.
Ẹ̀rín tó yà lẹ́nu òní fọ́tò tẹ́ fi hàn mí lẹ́ẹ̀kan yẹn.
Níbi tí èèyàn méjì tó jẹ́ Yorùbá kankan náà ti wà nù mọ́tò ní Canada.
Wọ́n tún ti send Wọ́n tún ti send voice sí mi pé mo jókòó jẹ́jẹ́ mi ni o, mo kàn ní kí n wò kí ni ìyá ẹ̀ ń wò, mo bá rí fọ́tò ayé bọ́ba àtàràjẹ́ Quadri. Wọ́n á sọ fún ẹ pé àwọn ẹni yìí, àwọn èèyàn wọn ni. Wọ́n ní rárá, wọn lè jẹ́ èèyàn yín, Ghana náà wà.
Sálùjẹ̀nu làwa ni ìgbà tá ìjẹ́ ẹranko. Ẹmọ tó fọ́ nínú kinní yẹn ni pé ìyàlẹ́nu ńlá ni ó jẹ́ fún tọ̀hún pé
Bẹ́ẹ̀ ni.
Studio wa rèé.
So fídíò tí mo ní kí àǹtí Àdùfẹ́ wá ṣe, tí mo wá send sí wọn padà, ló wá jẹ́ kí ẹni yẹn mọ̀ pé ọjọ́ wa kọ́ ni.
Tó ẹ̀ka alẹ́ mà, ẹ̀ka alẹ́ mà.
Hello, Alhaji.
Yes.
Yèyé ọ̀kín.
Rọ́bì ẹjọ́ àwa yèyé ọ̀kẹ́.
Yèyé ọ̀kín.
Yèyé ọ̀kẹ́.
Yes, sir.
Ẹjọ́
Àwọn ọkùnrin méjìlá ń sọ̀rọ̀ báyìí.
Àwa eyín fúnjẹ owó akọ́bẹ̀pọ̀ rẹ̀ là kí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Eyín fúnjẹ owó bẹ́ẹ̀ ni. Àgùntàn sọ lò àwa là ń kí lọ
Àwa tó jẹ́ pé kò sí nǹkan kan tẹ́ ẹ lè lò fún àǹtí Àdùfẹ́ táwa náà ò ní.
Táwa náà ní.
Àgùntàn ṣọ́ lò.
Gbogbo ẹ̀ ní wá àpupa, eyín afẹ́, gbogbo nǹkan ìbàdí ààrẹ, gbogbo anything.
Bó ti jẹ́ pàrọ̀ fi polówó rọ́ọ̀bù, àwa àtàwa la sọ̀rọ̀.
Àwọn òpolówó rọ́ọ̀bù mọ́ o.
Adúmáadán. Èyí wù mí.
Àwa ni. Àǹtí Àdùfẹ́ ti lọ lé.
Olójú kò mú o lọ. Olójú kò mú o lọ.
Grandma ti lọ.
Àwọn nìyẹn o.
Màmá
Àwọn nìyẹn o.
Grandma sọ́njò ní wọ́n láwọn ọkùnrin tẹ pé wàhálà tá a dá rẹ̀ là ń yẹjú tá a ti rí yẹjú
Láti rí yẹjú tán.
Ẹ òkè màá dẹ̀ kì í máa kì í. Àgùntàn ṣọ́ lò. Adúmáadán.
Grandma àyà mi ti ń já o.
Olójú kò mú o lọ. Olójú kò mú o lọ.
Ọ̀tọ̀ ẹ mọ̀ kí a ẹ mọ̀ kí ajá Àdùfẹ́, grandma, ẹ mọ̀ kí ajá Àdùfẹ́, ẹ mọ̀ kí ajá Àdùfẹ́ àti faramọ́.
Tí fún lọ̀rọ̀.
Torí yá ọkọ̀ Grandma, ẹ mọ̀ kí wà mọ́, ẹ mọ̀ kí àmọ́ grandma.
Òṣòro.
Mo ní lọ́wọ́ tó pọ̀, mo lè kì í lóríṣiríṣi o.
Ah, irọ́.
Máa kì í tẹ ẹni yá wú.
Àfẹ́ mọ́ grandma, àfẹ́ mọ́.
Olúwa ti wọ́ rẹ̀ di.
Ọ̀rẹ́dì.
Olúwa ti wọ́ rẹ̀ di.
Tí mímẹ́ tó pè torí kíní kan bíi bọ́ọ̀lù. Aláàjì ní ṣé bọ́ọ̀lù ni? Ṣé bọ́ọ̀lù ń jábọ́? Aláàjì ní ṣé bọ́ọ̀lù ni? Mo ti fẹ́ rẹ́.
Àwọn èèyàn máa ń gbìyànjú Àdùfẹ́ báyìí o.
God bless you, sir.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Ẹ láì
Yes, ma.
Gbogbo lé.
Ẹ ṣeun ma.
Ẹ pé bọ́ọ̀lù lèmi mọ̀.
Wọ́n láwọn kan tó wọ́n láwọn òkè lọ́rọ̀ wọlé.
Bọ́ọ̀lù lèmi Bọ́ọ̀lù lè máa jábọ́ lọ́dọ̀ tèmi.
Àgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ni mo ti ń pè. Mo ṣẹ̀ṣẹ̀ rọ́nà wọlé ni. So káwọn mọ́mì kan má bínú. Ojú òpó yẹn ó máa ń busy gan. Honestly, ẹ̀ lè bí pé lágbà tẹ́ ti bẹ̀rẹ̀, tẹ́ ti ṣí òpó sílẹ̀ ni mo ti ń pè.
Àbí?
Orí fóònù báyìí is more than 50.
Yẹ́rì.
Mo ti tẹ̀ more than 50.
Ẹlòmíà dẹ̀ máa ní call grandma nìkan la máa ń gbé.
Honestly, more than 50 mo ń tẹ̀. Bó bá ti gbọ́, màá tún tẹ̀, á tún engage, màá tún tẹ̀, á tún engage. 50 ńgbà tí mo kà á, mo fẹ́ delete ẹ̀. So káwọn mi má bínú. So bá a ṣe máa ń tẹ̀ nìyẹn.
No, wọ́n ti wá ń pè Ìwé ìnáwó wọlé, wọ́n ti wá ń pè àìmọ́ ìwà ìwé ìráyè wọlé.
Ẹ ṣe.
Tó ẹ bá wa dá sọ́rọ̀ ìmọ̀.
Ẹ ṣe. Àgbóhùn àwọn mọ́mì tí wọ́n wà ní UK, mo fò pọ́n wà òkè.
Ìyálóde.
Ó ti pẹ́ díẹ̀ tá a ti gbóhùn wọn.
Ṣé ìyálóde àbí ta ni?
Ìyálóde.
Àwọn sì bá wa sọ̀rọ̀ jẹta.
Ẹ̀ẹ́n, torí mi ń gbóhùn.
Wọ́n dàgbà sì sọ̀rọ̀ lánàá, wọ́n sì sọ̀rọ̀ lánàá.
Àná wọ́n sọ̀rọ̀ lánàá.
Okay.
Bẹ́ẹ̀ ni ma.
God bless.
Ẹ ṣé ma.
God bless everybody. Ẹ ṣé. Nǹkan tẹ wá gbé wá fún wa, ṣe ti rí nǹkan tá à ń sọ ń sìn? Ṣe ti rí nǹkan tá à ń wí ń sìn yìí pé everyday wọ́n ń pa àwọn ọ̀dọ́ wa? Ṣé bá ṣe máa continue lélẹ́yìí? Nǹkan tá a lè sọ ni pé màkànmákan lóye. Tí àwọn bá ń sọ lórí program pé màkànmákan àní tó tún máa kàn. Nígbà tá à ń pariwo ti justice yìí, ẹjọ́ ta ló dìde? Mo sọ pé ẹni tí wọ́n pa ọmọ ẹ̀ sì yìí, mo sọ pé kò tiẹ̀ kò dá sí wa. Ọ̀dọ́ àfikún yọ ọmọ ẹ̀, but nǹkan tá à ń jà fún lélẹ́yìí ipe kan iṣẹ́ mọ̀ kí ikú ọ̀dọ́ kó stop lọ́wọ́ àwọn olórí wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́, kí ni DSS wà lọ sí party? Ẹjọ́ tó lọ lọ́hùn, wọn ò ṣe lọ sí Sambisa, wọn ò ṣe lọ sí Ìbọ̀nù, kọ́ lọ wá gbogbo àwọn Boko Haram tó ń pa àwọn èèyàn, tó ń dẹ́ ní èèyàn lógbòdò. Wọn ò ṣe lọ síbẹ̀, wọn ò ṣe lọ sí Ìsẹ́yìn. Ṣé mo pé Ìsẹ́yìn sí wọ́n ti ń kidnap àwọn èèyàn gan tó ń jẹ́ káwọn èèyàn dáko mọ́.
Bẹ́ẹ̀ ni o.
Wọn ò ṣe lọ síbẹ̀ yẹn, wọn ò ṣe lọ sí gbogbo inú forest wa, kọ́ máa lọ wá gbogbo àwọn tó ń pààyàn tó jẹ́ kó dáko. Ó ṣe jẹ́ party náà lọ.
Sẹ́rí, ah, in fact, Alájí, ọ̀rọ̀ ìlú yẹn, sẹ́rí, ìgbà mi ti bá ronú ọ̀rọ̀ ìlú yẹn, ó máa ń jẹ́ kí n wà depressed. Wípé ìjọ́ wo la tó fẹ́ bọ́, ìjọ́ wo la tó fẹ́ bọ́ lọ́wọ́ àwọn ará bíbá ẹ̀? Ok, wọ́n ti gbẹ̀mí ẹlòmíín sìn. Ẹ̀jọ̀, ṣé ẹ̀mí ẹni tó ń gbà yẹn, ṣé kò ní spirit? Ṣé spirit ò ní jà? Spirit àjà. Ṣèbí ìkan náà lọ tún sọ tí ẹ̀mẹ̀ẹ̀mẹ̀ tó sọ bóyá ayé kò tọ́ ló sọ wípé bàbá mọ́lẹ̀ tó ń lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, nǹkan tó fi jẹ́ kọ́ńtì dá bàbá lóhùn, màmá bàbá mọ́lẹ̀ lóhùn ni pé ẹnìkan tó ń pọ̀ ọmọ ẹ̀, wọ́n dì lọ́wọ́, wọ́n dì lẹ́sẹ̀, wọ́n dẹ̀ lù pa. Ṣé kìí ṣọ̀dọ̀ náà nìyẹn? Wọ́n ti ń gbẹ̀mí ọ̀dọ́ jù nílùú yẹn. Kò dẹ̀ kí n ṣe pé à ń ṣe pé, Àlàjì, honestly, I love my fatherland. Gbogbo ala fẹ́ lọ sílé, but ìlú tó bá ti ń tẹ̀jẹ̀ sílẹ̀ kò lè rojú. Tó bá ti ń ta ẹ̀jẹ̀ mẹ̀kúnnù sílẹ̀ kò lè rojú. Kò dẹ̀ kí ṣẹ̀jẹ̀ mẹ̀kúnnù náà ń ta sílẹ̀ nìkan, wọ́n ń ta ẹ̀jẹ̀ ọ̀dọ́ sílẹ̀, wọ́n ń ta ẹ̀jẹ̀ àwọn tó fi irun dúdú ṣiṣẹ́, tó wá tó yẹ kó fi irun funfun gba owó, wọ́n tún ti ta ẹ̀jẹ̀ àwọn yẹn náà sílẹ̀. Àwọn baby tó bá dẹ̀ tẹ̀jẹ̀ wọn sílẹ̀, àtẹni tó bá fi irun funfun tó bá tẹ̀jẹ̀ sílẹ̀, ìyẹn ló dangerous jù tó bá mọ̀, because wọ́n ti fi gbogbo irun dúdú sí ìlú wọn. Ó wá kù kó máa gba pension wọn, wọ́n á tún ní kó wá tò orí títò yẹn náà máa kú sí. Lot of things ló ń ṣẹlẹ̀ nílùú yẹn, havoc oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. So kọ́lọ́n kó jọ tó Ọlọ́run kó bá wa kó visit ìlú yẹn ni.
Àmín o.
Kó bá wa kó gbogbo àwọn ará bíi kúrò. Honestly, that's the only solution. Kó bá wa kó gbogbo wọn kúrò, kó yan àyànfẹ́ tiẹ̀. Mo mọ̀ pé àwọn kan máa sọ pé àwọn ọ̀dọ́ náà wọ́n ní lọ́wọ́, ṣùgbọ́n ọ̀dọ́ ni Yahaya Bello, but irú àwọn ọ̀dọ́ Yahaya Bello yẹn, kọ́lọ́run kó bá wa wipe wọn off. Ọlọ́run lè ṣe, kò gba Ọlọ́run ní wákàtí kan, kò gbà níṣẹ́jú kan láti wipe wọn off. So àdúrà náà làwọn máa gbà. Mo lè gbàdúrà pé ẹni tó ń pa, kọ́lọ́run kó bá wa tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín o.
Bó ṣe máa ń rí justice báyìí, mi ò tí mọ̀. Mi ò tí mọ̀ bó ṣe máa rí justice.
Tí Mohbad gan aṣọ wà lẹ́nu ẹ̀ o.
A ti wà lẹ́nu ẹ̀ pẹ̀lú gbogbo àwọn àtàwà láàbúrò tá à ń pariwo pariwo everyday, 9 months now, àti ìrí. So bóun ṣe máa rí justice báyìí, ọwọ́ Ọlọ́run ló wà o. So kọ́lọ́ má jẹ́ ká rí kú ọ̀dọ́ mọ́ o. Kọ́ stop ẹ̀ o, kọ́ stop ẹ̀, kọ́ ṣe what is needful. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láyé, Aláàjì. Ó dàárọ̀ fún Ọyọ́.
Ah, ẹ ṣeun, grandma.
Ẹ ṣeun, grandma, ẹ ṣeun ma.
Ah, ẹ wò, ẹ já mọ́ lọlé, ẹ já mọ́ lọlé, ká máa lọlé torí àsìkò ti lọ. Ìpàdé máa dọ̀la aago 1 ọ̀sán ni lọ́la. Kò sí nǹkan tó máa yẹ ẹ́ kó tó di 1. Ẹ jẹ́ àpàdé agbára Ọlọ́run, ẹ jẹ́ àpàdé kó tó di 1 lọ́la, torí pé bí kinní ṣe ń lọ yíyá ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ dágbére, ẹ já máa.
Adúpẹ́ o lọ́wọ́ gbogbo wa tí a jọ bẹ̀rẹ̀ ètò láti àárọ̀ títí di àkókò yìí.
Ká máa gbapá bí lọ sílé, ká tó pàdé tó bá di lọ́la.
Àkí gbogbo wa pé a ṣe o, ojú òní tí wà láṣẹ ìdọ̀bà rẹ̀ látàpá bí àmì ti ṣú níbikíbi tí lẹ́nà bá ti ṣú, à ń kí wa pé ẹ ojúmọ́ rẹ̀ yóò mú wa lọ́la láṣẹ ìdọ̀bà rẹ̀. Àwa ní tu ojú orin dé ojú ikú láṣálẹ́ yìí. Gbogbo wa pátápátá ànírógún káwọ́ lè fẹsẹ̀ jinlẹ̀ látàpá lè ṣe. À ń kí wa pé ẹ ṣeun, ojú òní tí yẹn kú ìfẹ́ tí ẹni sì lè ṣe QH Radio, kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa. Àdẹ̀dúpẹ́ látòrí Àdùfẹ́ Akéwì àti látòrí tèmi náà Bímbọ́ Lágbájú tí mò ń jẹ́ ayé bọ̀bọ̀. À ń kí wa pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Tó bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ ṣé gan ni. Quadri Hamzat olóko mi, ẹ ṣé.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.